Bàbá Sam, ẹ jókòó dáadáa, ẹ jókòó dáadáa. Báwo lẹ ṣe máa já ewé?
Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Yọkàn ní kẹ́ lọ já?
Bẹ́ẹ̀ni.
Bí ibo, ẹ ṣàlàyé fún wa.
Ọlọ́run á rán mi pé kí lọ já ewé fún àwọn èèyàn tó bá ti wù mí tí mo fẹ́ ṣiṣẹ́ fún.
Tó bá ti wá ní kẹ́ lọ já, ẹ bá lọ já?
Bẹ́ẹ̀ni.
Mọ́mí yín wá sọ̀rọ̀ kan, wọ́n ní tí àwọn bá ń ṣe ẹ lè má gbà lọ́wọ́ àwọn.
Bẹ́ẹ̀.
Kí ló tẹ mọ́ fi gbà?
Torí ewé tí mo bá jẹ́, wọ́n máa máa kọ́. Màá dẹ̀ sọ fún wọn pé kò ṣe ewé tí mo
Kéé orú ewé gẹ́gẹ́ ló ń jẹ́?
Bẹ́ẹ̀.
Bí báwo? Ẹ ṣàlàyé fún wa, àwọn èèyàn fẹ́ gbóhùn látẹnu yín.
Tí àwọn èèyàn bá ti wá, mo máa sọ message fún wọn. Torí tí mọ́mì mi tó bá ti kan wrong ewé, màá dẹ̀ sọ fún wọn pé ewé tí mi ò sọ, òun ni wọ́n ń kọ.
Ok, ẹ má bínú.
Ìwé ẹ̀ wà nílẹ̀.
Ẹ mo mọ̀.
Ẹ tó understand nǹkan tó sọ yẹn, tó bá ti darí ìgbẹ́ ṣe wà ń sìn.
Ẹ gbé máìkì yẹn sẹ́nu.
A máa lọ kó àwọn òwe yẹn wá sí, ẹ máa rí iṣẹ́ rí. Tí àwọn èèyàn bá pọ̀ ń ta, wọ́n máa mú number one, number two. Táwọn èèyàn bá ti jókòó, omi máa wà nílẹ̀ báyìí, ẹ máa tẹ́wọ́, á ṣe prayer fún yín. Èmi náà á tẹ́wọ́, á ṣe prayer, torí pé èmi náà tí mo fẹ́ bá ṣiṣẹ́, bóyá àbọ̀dé náà lè wà lára mi, á kọ́kọ́ fi ewé yẹn kọ́kọ́ tú mi sílẹ̀ náà. Á wá dárúkọ ewé. Tó bá ti dárúkọ ewé yẹn, torí iṣẹ́ ó ní rẹ́gísítà, ewé tó bá ti dárúkọ, màá kọ́. Ẹ mọ̀ pé ó lè sáré sọ pé ewé má fọkọ, ewé àjẹkọ̀balẹ̀, ewé kìíní kan tó bá kọ́, màá kọ́. Ibi tó bá ti ń rọ̀ṣì mi yẹn, ó lè jẹ́ ewé òmíì ni màá lọ kọ. Tí bá wá kọ́, àwọn tó níṣẹ́ yẹn gbọgbẹ́ mọ̀ pé kan tó táwọn torí ẹ̀ wá nìyẹn, àwọn ti cram ẹlòmíì báyìí, á mú fóònù, èmi ò ní mọ̀ o, wọ́n máa ti máa record, èmi ò ní mọ̀ ṣẹ́ mo sà bó ṣe bóun ṣe ń dárúkọ ewé yẹn, record ti cram ẹ̀. Nígbà tó bá wá, tèmi bá wá kọ, òun máa wá sọ fún mi pé Fọlákẹ́, kò ń ṣe ewé tóun dárúkọ fún mi ni mo kọ yẹn. Àwọn yẹn máa yẹn, àwọn yẹn wá sọ pé bẹ́ẹ̀ ni ìyá bàbá Samuel. Táwọn bá máa gbé fóònù jáde, ó máa wá yàtọ̀ sí èyí tèmi ti kọ. Èyí tóun sọ yẹn gangan ló máa wà nínú kinní yẹn, ló máa wà lórí fóònù wọn. Ó máa ń correct mi torí ó máa ń kó rọ́ṣì bò mí pẹ̀lú ewé ni. Tèmi ó lè ní wá ìjẹ́bà léwé kinní kan, èmi máa lọ gbé síra wọn. Nítorí tá bá dẹ̀ ti kọ́ bẹ́ẹ̀ yẹn, nǹkan tí a kọ sílẹ̀ yẹn, ewé ẹ̀ lòun máa lọ já. Tí a bá wá rí ládùúgbò, a máa wá mú ìwé yẹn, nǹkan tó dárúkọ ìwọ̀n la máa fi wá ewé yẹn lọ. Tí bá dẹ̀ lọ kọ ewé òmíì, iṣẹ́ yẹn ò ní jẹ́.
Ó tẹ bá lọ kọ ìwé míì, iṣẹ́ yìí ò ní jẹ́.
Bẹ́ẹ̀ ni sà, máa lọ kó àwọn ìwé wa sí ìwé tá ti ń lò láti pálásì bọ̀. Ó máa ń sọ fún mi pé kí n má dànù ìwé yẹn ga tó yìí, ẹ má dẹ̀ rí òun ló máa ń dárúkọ ewé bẹ́ẹ̀. Máa lọ kó wá sí i torí iṣẹ́ ẹ̀ ní ètò.
Ok, tó bá ti dárúkọ ewé yẹn, títí yín ni pé ẹ gbọ́dọ̀ ṣe mistake.
Mi gbọ́dọ̀ ṣe mistake.
Tẹ bá ṣe mistake, ó máa mọ̀.
Ó máa mọ̀. Ewé yẹn ò ní, iṣẹ́ yẹn ò ní jẹ́ sà o. Ah, daddy.
Ok, mo fẹ́ sọ̀rọ̀ nsìn. Tó bá sọ pé ewé àjọ ọ̀bàlẹ̀, ewé túdè, ewé kìíní kan, tó bá dákọ bí ewé bíi márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Now, tẹ bá kọ́, tẹ bá ṣe mistake, tẹ ẹ̀ dẹ̀ ti ṣe ogun ẹ̀ lọ́tẹ́ ti ká lọ, tó bá padà ń gbọ́ kínní, yọmọ fẹ́ ṣe mistake.
Ó bẹ́ẹ̀ ni, ó máa ní kò ń ṣe òun. Bẹ́ẹ̀ ni. A ní kí n má bàṣẹ́ òun jẹ́, bóyá rí gọ́là sọ yìí sá o. Ah, ó yẹ ká ti ju Bẹ́ẹ̀ ni.
yóò pè Fọlákẹ́. Sẹ́yìn jẹ́ Fọlákẹ́ láti ilẹ̀?
Mi ìjẹ́ bẹ́ẹ̀ o. Òun ló sọ.
Ẹ bá ń gbé fún bàbá Sam. Bàbá Sam, kí ló tẹ fi ń pe mọ́mì yín Fọlákẹ́?
Torí mo like orúkọ yẹn.
Ẹ like orúkọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí ló tẹ fi like orúkọ yẹn?
Torí orúkọ yẹn ó dùn mọ́ mi.
Ó dùn mọ́ yín lẹ́nu?
Bẹ́ẹ̀.
Ẹ like ẹ lẹ́sẹ̀ wá sọ wọ́n Fọlákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ok, Fọlákẹ́ lẹ mọ̀ pé mọ́mì yín?
Bẹ́ẹ̀.
Now, àwọn ewé tẹ wá mọ́ já yẹn, tẹ bá lọ já ewé yẹn, so níbi, ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ṣé ewé gẹ́gẹ́ lórúkọ tẹ̀yìn gẹ́gẹ́?
Bẹ́ẹ̀.
Ok, ọ̀rọ̀ kìíní yẹn ẹ̀ṣẹ̀ yé mi ń sìn ni. Ewé yẹn, n tó bá ti fọwọ́ kàn pé kéèyàn lọ lò ó, di dandan kó bẹ́ni yẹn lára mu. Now, ewé yẹn wá lè jẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tí ń ṣiṣẹ́ fún, ṣùgbọ́n tó ti fọwọ́ kàn án, ọ̀rọ̀ yẹn ti yé mi, àṣẹ ti gùn. Ìbá jẹ́ ewé túdè ni, tó bá fọwọ́ kàn wípé yóò ṣiṣẹ́ stroke, yóò ṣe náà nìyẹn. Ok, but ta ló fi sẹ́yìn ẹran yín? Ẹni Ọlọ́run ni?
Bẹ́ẹ̀.
Ṣé ń jẹ́wé lọ́run ni?
Bẹ́ẹ̀.
Bó lẹ ṣe mọ̀?
Ọpọlọ mi ni.
Ọpọlọ yín ni?
Bẹ́ẹ̀.
Ok, ṣé dàda ni wọ́n ń gbà tẹ́ bí wọn ni?
Bẹ́ẹ̀ni, bí wọ́n ṣe wà náà.
Wọ́n gùn dé bíbá Ó gùn dé bíbá
Àgùntàn agé ni. Ìgbà tó pẹ́ 7 years la gé, òun ló sọ pé òun fẹ́ gé.
Ok, ẹ ṣe, ok, àwọn náà sọ pé àwọn fẹ́ gé àbí? Ẹ but ẹ Baba Sam, ṣé ẹ sì máa padà gẹrun yín àbẹ́ ẹ fẹ́ gé?
Sir. Tó bá wù máa gé padà.
Tó bá wù yín?
Bẹ́ẹ̀.
Tó bá ti gùn ó máa
Tó bá ti gùn, ẹ gé padà àbí?
Bẹ́ẹ̀.
Ok, ọ̀rọ̀ kìíní yẹn ṣe yé mi ni. Ewé yẹn ó lè máa ṣiṣẹ́ fún míì lọ́dọ̀ ẹlòmíì o, ṣùgbọ́n lọ́dọ̀ tí Bàbá Sàámú o, tó bá ti fọwọ́ kàn nǹkan yẹn ló gbọ́dọ̀ ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ yẹn ti yé mi. So ń sìn báyìí, ṣé tẹ́ bá tiẹ̀ fẹ́ mọ́ lọ church, church wo ló wù yín kẹ́ mọ́ lọ, àbẹ́ẹ̀ láì kẹ́ mọ́ lọ church?
Mo like máa lọ church.
Kí ló dé?
Torí mo máa ń ka Bible.
Tẹ́ bá ka Bible, kì í lẹ mọ́ kà mẹ́?
Mo máa ń ka pé kí àwọn family mi pé kí wọ́n lówó.
Kí wọ́n lówó.
Bẹ́ẹ̀.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé ewé tẹ̀yẹ̀ mọ́ fi lówó náà wà?
Bẹ́ẹ̀.
Ewé tẹ̀yẹ̀ bá já, èyàn ò fi lówó wà?
Bẹ́ẹ̀.
But irú ewé yẹn, ta ni mọ́ sọ kinní yẹn fún yín?
Ọlọ́run.
Ok, ọ̀rọ̀ yẹn ṣe yé mi ni. A jẹ́ pé Ọlọ́run gan ló lewé àtegbò. Baba Sam, ó yẹ wá gbàdúrà fún gbogbo wa báyìí, àwa tá a wá láti tá a wá, ẹ gbàdúrà fún mi.
Sá. Ẹ̀ní kú sọ́nà bí.
Àmín.
Iléeṣẹ́ yín àga.
Àmín.
Wọ́n ní jóná iléeṣẹ́ yín.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná.
Àwọn iléeṣẹ́ wọn ò ní jóná. Àmín. Àmín.
Ẹ máa máa lówó sí i.
Àmín.
O Jésù.
Ah, màmá máa lówó sí i.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa lówó sí i. Èyí tó ti wà nílẹ̀ ó túbọ̀ máa pọ̀ sí ló sọ fún mi.
Ok, a jẹ́ pé tó bá ti fẹ́ sùn lálẹ́, àárín àwọn ẹ̀gbọ́n rẹ̀ ni mọ́ sùn?
Wọ́n máa ń sùn sórí bẹ́ẹ̀dì tiẹ̀ ni.
Ok, òun gangan ní títí ẹ̀. Bọ̀ bàbá like láti jẹ́ kó máa sùn lẹ́gbẹ̀ẹ́ àwọn.
Sá.
Ẹ like láti jẹ́ kó máa sùn lẹ́gbẹ̀ẹ́ yín?
Òun àti díẹ̀ náà jẹ́ bá sábà máa jẹun sùn gbà míì. Tó bá wù mí, máa sùn sórí bẹ́ẹ̀dì ẹ̀.
But ìgbà tó bá sùn, tó ń bá sùn pẹ̀lú ìyá rẹ̀, ṣé ìyá rẹ̀ ò kí ń lálàá? Bá ń gbé máìkì fún mọ́mí ẹ̀, tẹ́ ẹ̀ wà kí ń lálàá?
Ah, daddy, ẹ̀ aláti mo máa lá ní pé aláìṣẹ́gun.
Náà mo ń sọ.
Sọ bẹ́ẹ̀ ni sà, aláìṣẹ́gun, torí oríṣiríṣi ìgbà tí mi ò wá tí mi tí bí alá oríṣiríṣi ọjọ́ lójú oorun, wọ́n ṣe gbá, wọ́n ṣe oríṣiríṣi ní wọ́n aláìgbà tí ó ti wá sí ìdílé wa, ah, ogun ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ nínú ayé mi gangan fún ara mi. Ah, ó ṣẹ́gun nínú ayé mi gangan fún ara mi sà. No, ẹ wo sà, thank God, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní Baba Sam.
Mo dúpẹ́, mo dúpẹ́, ẹ wo, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ọ̀yá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi.
Bàbá
Bàbá ṣe láṣẹ, ọ̀yá ṣe láṣẹ pé bàbá
ṣe láṣẹ pé.
Ó ní kẹ́ ẹ polongo ògo òun. Ṣé wá rí irú àwọn ọmọ báyìí, wọn ìwọ́pọ̀ nílùú.
Yes, sir.
Mi sọ pé a lè rírú ẹ̀ náà láwọn ẹ̀yà kan nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n wọn ì sábà wọ́pọ̀. Ariwo tiẹ̀ la gbọ́ jù. Irú ẹ̀ náà tún lè wà ọṣẹ́ mọ̀ pé àìrìn jìnnà lèèyàn rábùkí ọ̀kẹ́rẹ́. Tẹ́ ẹ̀ bá rí jìnnà dáadáa, èèyàn ò rí oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n èmi ò tí ì fẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí rí. Ara àwọn ọmọ kan tó sọ pé wọ́n mọ́ kéwú, wọ́n rán kéwú sí ní ọwọ́ wá pé kinní kan, oríṣiríṣi ni àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n mo kí gbogbo wa o nílẹ̀ yìí àti ní diaspora. Ẹ jẹ́ kí n ṣàfihàn ojú ọ̀run Baba Sam kí gbogbo owó rí òun nìyẹn o. Wọ́n ẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 8 ni, ọmọ ọdún 8 ni wọ́n. Ẹbí wọn nínú August 28 ní 2017 lẹ́bí wọn. Wọ́n ti pé ọmọ ọdún 8 báyìí. Baba Sam, iṣẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú ní ayé yín.
Àmín.
Iṣẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú ní ayé yín.
Àmín.
Kí ni nǹkan tí ẹ like? Irú oúnjẹ wo lẹ máa ń jẹ tẹ like?
Iyán. Iyán.
Kí ló tẹ fi like yẹn?
Torí Àkúrẹ́ ni wọ́n bí mi sí.
Kí ló sọ?
Ó ní Àkúrẹ́ ló bí òun.
So inú daddy yín àti mummy yín, ta lẹ like jù?
Daddy àti mummy
Ní èwo lẹ like jù náà méjèèjì? Tábà tiẹ̀ ní kẹ́ mẹ́yọ kẹ́, èwo lẹ máa mú?
Àwọn méjèèjì.
Èwo lẹ máa mú? Èwo lẹ tiẹ̀ máa mú? Ok, ta ló máa ra nǹkan fún yín jù?
Mummy àti daddy.
Mummy àti daddy ni. Ṣùgbọ́n ta lẹ like mọ́ sùn sọ́dọ̀ rẹ̀ náà méjèèjì?
Mummy àti daddy.
Mummy àti daddy náà ni.
Bẹ́ẹ̀.
Ta ló ṣé wọ́n náà yín rí?
Rárá.
Ẹ daddy, kí ló tẹ̀ kí fi ń nà? Ẹ̀yin kò fẹ́ jẹ́ gbá. Ṣe pé tí bàbá bá ti rí wọn tó jù lọ, Bàbá ẹ rẹ́rìn ni, ẹ bá gba máìkì lọ́wọ́ bàbá.
Ojú la máa fi ń bára wa wí. Ojú tí máa sì ṣojú báyìí, ó ti mọ̀ pé mi ìfẹ́ kan yẹn.
Bàbá.
Ó máa kún un bẹ́ẹ̀ ni.
Bàbá. Bàbá, kí nǹkan kan tiẹ̀ lọ gbé lọ́jọ́ kẹ́kọ̀ọ́ á lọ wá bíi blálà kẹ́kọ̀ọ́ wá bo lórí.
Ah, kí màá ní mo jẹ yóò kò sẹ́sẹ̀ tí mo ṣẹ̀ débẹ̀. Wọ́n ti jíṣẹ́ fún mi dáadáa.
Òkè ẹ̀yin gan ti mọ̀.
Wọ́n ti jíṣẹ́ fún mi dáadáa.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé bàbá yín lọ.
Wọ́n lọ àjẹjẹ, wọ́n tẹ̀ ti sọ pé ó máa ṣe jọ̀gbọ̀n, ó ṣe jọ̀gbọ̀n bó ṣe wà ẹ̀. Tó máa wà tá máa fi nà án, tá máa fi bá wí, ká ló má dẹ̀ sọ òdì sí.
Ẹ ti sọ fún yín.
Wọ́n máa
Sọ ẹ̀yin gan gbà pé bàbá yín ní mẹ́wẹ́lẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Mo kí gbogbo àwọn ọmọ ṣe láṣẹ Èdùmàrè. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run tó ti ń ran bàbá Samuel lọ́wọ́ láti máa tú èèyàn sílẹ̀, Ọlọ́run yẹn yóò tún ọmọ fún wọn lágbára.
Àmín, àmín.
Ẹ̀mí ló rán ẹ wá, bàbá Samuel, ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára wọn tẹ̀sùn dé, láti túdé kúrò lára wọn tẹ̀sùn dé mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára wọn tẹ̀sùn dé. Ẹ̀mí ló rán yín wá láti túdé kúrò lára àwọn tí èṣù dè mọ́lẹ̀. Ṣé kí n kọ́ yín lórí ẹ, bàbá Sam? Ẹ láìkí ẹ. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sù dé, láti túdé kúrò lára àwọn tẹ̀sù dé mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sù dé. Mo kí gbogbo wa, àmọ́ ọmọ ṣe o láṣẹ Èdùmàrè. Ẹ̀mí ló rán wa wá o, ẹ̀mí ló rán bàbá Sam wá láti túdè kúrò lára àwọn tí èṣù ń dè mọ́lẹ̀. Abó mọ̀ wípé kéèyàn wà nílùú òyìnbó kọ́mọ́ rí ìwé ìgbélùú gbà láti bí ọdún bíi 10, èṣù dè mọ́lẹ̀ ni. Kéèyàn wà nílùú òyìnbó láti bí ọdún bíi 10 kọ́mọ́ ní ẹyọ blọọkù ẹyọ kan ṣoṣo Nàìjíríà, pé ó ti ẹ̀ ra blọọkù ẹyọ kan ṣoṣo rí, èṣù dè mọ́lẹ̀ ni o. Kéèyàn wà nílùú òyìnbó fún ọdún bíi 10, bó ṣe ń débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ò mọ̀ wípé ẹ̀wọ̀n ló wà. Torí nílùú òyìnbó wọ́n fún wọn lórí ọ̀fẹ́ àti pè, àti ọ̀pọ̀lọpọ̀ sì nímọ̀ pé inú ẹ̀wọ̀n ló wà. Ara àwọn tẹ́sù dè mọ́lẹ̀ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà nílùú òyìnbó títí di bá ṣe ń sọ yìí, kókó wà Nàìjíríà gan, kó wà lóko bàbá rẹ̀, ọ̀fẹ́ bẹ́tà. Ara àwọn tẹ́sù dè mọ́lẹ̀ nù. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà wà Nàìjíríà, ó ti lé ní ọmọ 50 ọdún, 50 years, kò níyàwó. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì gan ò lọ́kọ, ó ti lé 50 years. Torí ẹ̀ lọ́lọ́run ṣe rán yín wá láti wá tú ìdè kúrò lára àwọn tẹ́sù dè mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdè kúrò lára àwọn tẹ́sù dè. Bàbá Sam, láti túdè kúrò lára àwọn tẹ́sù dè mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdè kúrò lára àwọn tẹ́sù dè. Bàbá Sam, ẹ mọ̀ mọ̀ ṣe o, yóò mọ̀ dùn mọ́ yín, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá yín láṣẹ Èdùmàrè. Ọlọ́run ti fún lórí ọ̀fẹ́ báyìí, mo sì mọ̀ pé tó bá yá yóò tún mọ̀ dàgbàsókè sí ni, yóò mọ̀ dàgbàsókè sí ni. Ẹ̀yin náà wà ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Irú wọn bàbá Sam yìí ń sìn báyìí, àwọn èèyàn mọ̀ ríran ọ̀run dáadáa. Ẹ dákun bàbá Sam, ẹ ṣàdúrà fún mi náà, ẹ bá gbé máìkì ní ẹ lọ, ẹ já gbọ́ lẹ́nu wọn.
Ẹni kú sọ́nà bí èéfín.
Àkọ́kọ́ nu o, àmín o.
Máa ṣàṣeyọrí. Àwọn ọmọ yín máa ṣàṣeyọrí. Ẹni kú sọ́nà bí èéfín.
Àmín.
Òkè lókè lẹ̀ máa máa lọ.
Àmín. Gbogbo ẹ̀yin ọmọ ìyẹn, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ wà nílùú èbó, bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn mi tí ń bẹ nílùú èbó.
Ẹni kú sọ́nà bí èéfín. Wọ́n ní deport yín wá sí Nàìjíríà. Ẹ máa gba owó ìgbélú yín. Tẹ́ bá ti ń wá ìgbélú yín, ẹ máa gbà ní USA.
Àmín, àmín. Mo wá fẹ́ kọ́ bá ń ṣàdúrà fẹ́ nìkan, mi ní dákọ rẹ̀, ṣùgbọ́n wà nílùú èbó bí mo ṣe ń sọ yìí, ó ti wà ń bẹ̀, kò rí tajé ṣe. Bí gbogbo èèyàn ṣe ń sọ pé ìlú èbó dùn, ìlú èbó dùn, ìlú èbó korò mọ́ ní tiẹ̀ ni, bá ń ṣàdúrà fún.
Ẹni kú sọ́nà bí èéfín. Ẹ máa máa rówó. Wọ́n ní deport yín.
Àmín. Kọ́lọ́n wa bá mi ṣínà fún wọn, àwọn tí wọ́n ríṣẹ́ ṣe mọ́ nílùú òyìnbó. Ẹlòmíì ti há, bàbá, ẹlòmíì wà ní òyìnbó ti há. Ẹ mọ̀ kan tó jẹ́ kọ́ há, tó bá kú gan bẹ̀ ọ̀hún yẹn náà sìn sí ọ há pátápátá. Kéèyàn sì wà ní òyìnbó kó ní bọ̀ọ̀lì ló mọ̀ ọ́n pé bọ̀ọ̀lì gan ló mọ̀ sún jẹ l'Amẹ́ríkà. Bàbá, Bá mi ṣàdúrà fún wọn.
Ọ̀nà á là fún yín. Ẹni kú sọ́nà béèrè.
Àmín.
Ọ̀nà gidi á là fún yín.
Àmín. Bá mi sọ fáwọn kan náà, má bínú torí ètò yìí ti fẹ́ parí. Bá mi sọ fáwọn kan náà tán wà nílùú òyìnbó, especially àwọn obìnrin wọ́n wà nílùú òyìnbó tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ń làmìlaka kan dókè, ṣùgbọ́n wọ́n ń fèsì ìṣòro. Bá ń ṣàdúrà fún wọn náà.
Ẹ̀ní fèsì ìṣòro lágbára. Ẹni rógun wàhálà. Wọ́n ní kó wàhálà bò.
Àmín. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sùdé, láti túdé kúrò lára àwọn tẹ̀sùdé mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sù. Bàbá Samuel.
Sá.
Wọ́n lẹ máa ń pariwo wípé ẹ polongo ògo mi. Bó lẹ ṣe máa ń sọ?
Ẹ polongo ògo mi.
Kí ló tẹ mọ́ fi sọ bẹ́ẹ̀?
Tẹ́lẹ̀kọ́ polongo ògo mi fún àwọn àgbáyé.
Bíi báwo? Bíi ti báwo? Kò yé mi.
Torí iṣẹ́ mi máa ń jẹ́ fún àwọn èèyàn.
Àwọn wo lẹ ti ṣiṣẹ́ fún rí?
Àwọn tó ní stroke tí ọmọ wọn ò ṣàṣeyọrí mọ́ ni a máa ṣiṣẹ́ fún.
Bíi ti báwo? Ẹ ṣàlàyé kó yé wa dáadáa.
Àwọn tí wọ́n máa ń ní stroke.
Àwọn tó ní stroke. Ẹ ti ṣiṣẹ́ fẹ́ni tó ní stroke rí?
Bẹ́ẹ̀.
Kí lẹ fi ṣe?
A fi àgbo stroke a fi ṣe fún.
Wọ́n lẹ máa ń já ewé.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ kàn déédéé lọ já ewé kan ni?
Bẹ́ẹ̀ni.
Yóò lè ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ta ló ní kẹ́ máa já?
Ọlọ́run.
Ọlọ́run ló ní kẹ́ máa já ewé.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn déédéé lọ já ewé.
Bẹ́ẹ̀ni.
Ok. Ṣé tí sábà ti ní kẹ́ lọ já ewé wá, ìyẹn túmọ̀ sí wípé ewé táwọn wò yìí ó ń ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ok. Now tá bá ti ní, ṣé ẹnìkan ní ò ní kẹ́ lọ já ewé wá àbí báwo?
Ọlọ́run.
Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ má bínú. Tẹ́ bá sùn, bó lẹ ṣe, bó lẹ àwọn kan wo lẹ mọ́ bá pàdé lójú àlá tẹ́ bá sùn?
Ṣé bá sùn pé àwọn iṣẹ́ mi máa ń jẹ́ fún yàn nínú àlá mi.
Ok. Ṣé nínú àlá ẹ máa ń rí àwọn ewé náà lójú àlá?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ dúró o. Mo fẹ́ kí mọ́mì sọ̀rọ̀, mọ́mì náà máa sọ̀rọ̀ nsìn torí kò yé mi. Fún gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri gbogbo àgbáláyé nílẹ̀ àti nílùú òyìnbó, Bàbá Sam rèé, ẹ polongo ògo mi àbí?
Bẹ́ẹ̀ni.
Pé ká polongo ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn máa déédéé já ewé kan. Irú ewé ń sìn báyìí, ẹ bá mi, ewé yìí kí ló ṣiṣẹ́ fún?
Máa ṣiṣẹ́ fún stroke.
Ewé yìí?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ bá mi jẹ́ ewé wá, ẹ bá mi jẹ́ ewé kan wá, ẹ bá mi já wá, ẹ kàn bá mi já, ẹ bá mi fún Bàbá Sam ewé yìí. Ókè, kíní ti yé mi. Ó ní wípé tí ewé yẹn tí wọ́n bá ti fọwọ́ kàn án, nǹkan tó bá fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ fún ni ó ṣiṣẹ́ fún.
Àṣẹ ti gun orí.
Ó ẹ àṣẹ yẹn ti wà nínú ewé yẹn. Ṣe gẹ́ẹ̀tì kan tó ṣẹlẹ̀? Kì í ṣe wípé tẹ́lòmíì bá já ewé yẹn, kì í ṣe pé yóò ṣiṣẹ́. Ṣe gẹ́ẹ̀tì ẹ̀? Ok, ewé ìkìlọ̀ ẹ ló ṣiṣẹ́ fún Bàbá Sam.
Stroke.
Bóò ni wọ́n á ṣe lò?
Ẹni ẹ̀ máa fi wọ́ ẹsẹ̀ lálálẹ́.
Yóò fẹ́ wọ́n fi wọ́ Láràárọ̀.
ẹsẹ̀. Bẹ́ẹ̀.
Ah, stroke yẹn dẹ̀ lọ.
Bẹ́ẹ̀. Tó bá ti dé ọjọ́ 2 á lọ. Ẹni á dẹ̀ máa rìn dáadáa.
Ah, ẹ dúró o. Tó bá ti pé ọjọ́ 2.
Bẹ́ẹ̀ni.
Ẹni yẹn dẹ̀ máa rìn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Bóò lẹ ṣe sọ, kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Torí ó máa ṣiṣẹ́.
Ẹ bá ń gbé máìkì yẹn, ẹ bá ń gbé fún ìyá tó bí Bàbá Sam. Mo fẹ́ àsìkò yìí mo ń kí gbogbo ọmọ Yorùbá. Ara mi rírí, mo rí olórí ológbò látẹ òwe. Màmá, mo kí yín o.
Mo kí yín sà.
Ẹ mọ̀ mọ̀ ṣe o.
Àṣẹ Olódùmarè.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ gbogbo.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bó lẹ ṣe ṣẹlẹ̀ tẹ́ fi bí Bàbá Sam sílé ayé? Bó ní ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀? Ẹ ṣàlàyé fún mi.
Mo kọ́kọ́ kò síbi tí àwọn olóòtú bá ti pè mí sí, mo kọ́ máa ń kọrin kan. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, ohun Olúwa ṣe, ó kọjá ìmọ̀ o. Nítorí pé ó kọjá ìmọ̀ àti òye. Ní iye 2020, iye 2017 nílùú Àkúrẹ́, torí ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn ní ọkọ mi. Nílùú Àkúrẹ́ ni mo bí bàbá wa Samuel Polongo Ògo mi, mo bí sí ní hospital ìjọba tó wà ní Òkè Ìjẹ̀bú, ní ẹ̀gbẹ́ filling station, ibẹ̀ mo bí sí ní ọjọ́ náà lọ́hùn.
Nígbà tí mo bí, kó tó di pé mò ń rọbí ẹ̀, mo ṣàbí àwọn ọ̀dọ́, torí ẹni tó bá ṣáà tó bá ń rọbí, ó ti wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, kò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Ní òjijì ṣá ni wọ́n sọ pé, "Madam, ha, ṣé ẹ ti ń wá ọmọ wá ọmọ ni? Ọmọ tí ẹ máa bí dání ló máa mú ewé dání wáyé yìí. Ṣé ti jẹ ewé jẹ ewé ni? Ṣé ti jẹ ewé jẹ ewé?" Mo nótì, mo ní kódà gan mi sọ pé mo fẹ́ bí ọmọ yìí mọ̀, mi sọ pé mo fẹ́ bí mọ̀ káàbá ní pé ṣe ni mò ń wá ọmọ. Àwọn mẹ́tọ̀ ẹ̀ bá pariwo pé, ha, àríró eléyìí rí o, pé ṣé wọ́n di oyún mọ́ yín nínú ni. Mo nótì, wọ́n ṣàmú ewé yẹn rúgọ́ ń ba àwọn gan fúnra wọn, wọ́n ta mọ́ ibì kan. Gbà tí ọkọ mi dé tó fẹ́ wá discharge mi, wọ́n wá fi ewé yẹn, wọ́n wá fún ọkọ mi. Ah, ọkọ mi náà ó yà á lẹ́nu, ó kò understand, kò yé. Ó ṣàmú ewé yẹn, ó mú lọ́lé, ó ṣà discharge mi àti ọmọ àlọ́lé ní ọjọ́ náà lọ́hùn. Ká máa fọ̀rọ̀ gùn, láti bíi 7 days tá a ti bí bàbá Samuel tí ewé yẹn ti wà ń bẹ̀, ewé yẹn ó tutù síbẹ̀ bíi pé ṣe náà bu wọ́n bomi rin ni, wọ́n bu omi rin ewé yẹn ni ibi tá a fi sí, torí ọkọ mi gan ò ka ewé yẹn kún. Nígbà tó máa pé ọjọ́ keje, ọjọ́ kẹjọ ṣá ni àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló sọ fáwọn ẹ̀gbọ́n ẹ̀ pé ẹ polongo ògo mi ò, nítorí pé ewé àti egbò ń jẹ́ o. Ìdí nìyẹn tí wọ́n fi ń pè ní Polongo Ògo Mi, ewé ń jẹ́. Láti ìgbà yẹn ló ti ń ṣiṣẹ́ ewé, láti ọjọ́ 8 tó ti jẹ́ ló ti ń ṣiṣẹ́ ewé yìí di ọdún 8 báyìí o, tí òkìkí náà dẹ̀ ṣe ń kàn kiri àgbáyé, tó dẹ̀ ní dáwọ́ dúró mọ́. Òkìkí yẹn ń kàn gidi. Nǹkan tó wá jẹ́ kí òkìkí yẹn kàn gangan lélẹ́yìí ni pé àwọn tó wà ní hospital yẹn, àwọn ló lọ pé olóòtú kan, ká má dárúkọ ẹ̀ lórí ètò, nílùú Àkúrẹ́ ńgbà yẹn. Àwọn ló lọ dárò, àwọn ló lọ pé olóòtú yẹn gbọ́ ipe ìkọ̀kọ̀ báyìí ṣẹlẹ̀ ní hospital yẹn.
Ẹ dúró, nígbà tí ẹ lóyún ọmọ yín, Ṣé kò ń ṣe wípé bóyá ẹ ti máa ń lo àgbo tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Mi ìṣe ìlú àgborí. Mi ì lórí, mi ì lágborí. Normal normal mi ṣe máa ń bí àwọn yòókù náà, mo bí. Mo bí normal normal. Mo rò pé èrò wá pọ̀ ní hospital yẹn pé ha, àríro eléyìí, àríro eléyìí, àríro eléyìí rí. Bí olóòtú yẹn ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn nìyẹn, ló gbé ọ̀rọ̀ yẹn, ló wá wa wá sílé. Wíwá wa tó wá wa wá sílé ní ọjọ́ yẹn, ó wá ní òun fẹ́ wá bí ọ̀lọ́ wa. Ó ní pé àtòrí kò lè dà ní mo bá pọ ọkọ mi. Ọkọ mi bá ní láyé o, kọ́ àyè pé òun ò fẹ́ kọ́kọ́ bẹ́ẹ̀ yẹn o, yí pé ìbọ̀tà àwọn ọmọ ìtumọ̀ ewé yẹn àwọn máa fi tọ́ ọmọ bí àwọn lọ, yí pé ọmọ táwọn bí báyìí báyìí ni, pé àgbàlagbà ni wọn, àwọn ló máa mọ nǹkan tó ṣẹlẹ̀ nípa ewé. Máa yẹn wá ní fún dáadáa ni. Ìyẹn olóòtú yẹn, ó wà ní Àkúrẹ́, tó dẹ̀ ní orúkọ náà ni òun náà. Bí yẹn ṣe gbé ọ̀rọ̀ yẹn jáde níjọ́ program ẹ̀ níjọ́ Sátidé nìyẹn. Bí gbogbo ayé ṣe tẹ́wọ́ gba ọ̀rọ̀ Polongo Ògo Mi nìyẹn o. Láti gbà yẹn, láti ọmọ ọjọ́ 8 títí di ọdún 8 báyìí, láti wà lẹ́nu Polongo Ògo Mi tí ewé àtegbò ń jẹ́ o. Bóyá lọ nìyẹn sá o.
Torí nǹkan kan tèmi kan mọ̀ ni wípé mo gbọ́ ní táìmù yẹn wípé Polongo Ògo Mi yẹn, ṣé ìgbà tẹ́ bí òun ló sọ ni?
Bẹ́ẹ̀ni sá. Òun ló sọ sá.
Ní ó kékeré?
Bẹ́ẹ̀ ni.
Bó lè sọ ní kékeré?
Ó ní kó tẹ̀ ń ṣe àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló sọ fún, torí èmi máa ń ta mínírààsì. Mo lọ ra ọjà ní ọjọ́ yẹn mi ṣe bí làwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ fún. Àwọn ẹ̀gbọ́n yẹn ti wà ní yunifásitì báyìí o. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló sọ fún yín pé ẹ polongo, wọ́n náà wọ́n gbọ́ pé ẹ polongo ògo mi. Gbà tí mo dé, àwọn yẹn wá sọ fún mi ní ẹ má má jẹ́ kán gbọ́ síta, ẹ má má sọ síta. Wọ́n wá lọ sọ fún àwọn yìí pé òun yìí máa padà tún sọ fún àwọn. Gbà tó wọn wá sọ, wọ́n rà pa àwọn yẹn wá record ẹ̀. Rí record táwọn yẹn record ẹ̀, òun ni olóòtú yẹn gbà ní ọwọ́ wọn tó fi.
Báwo ni ìrìn àjò yìí ṣe bẹ̀rẹ̀? Torí ẹ̀yin lẹ tó lè bá wa tàn mọ́lẹ̀ sí dáadáa yàtọ̀ sí ìyá bàbá Sam. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ẹ kọ́kọ́ bá mi dárúkọ yín náà.
Orúkọ mi ni Olúṣọlá Àjàyí, ọmọ bíbí Àkúrẹ́.
Báwo ló ṣe bẹ̀rẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe ṣẹlẹ̀ pé àti Èkó la wà tá a ti kó lọ sí Àkúrẹ́. Òdógúnyán là ń gbé, àkọlé sódógúnyán. Ìgbà tí ogun àwọn ọmọ cultist Ìbàdàn tó ń ṣẹlẹ̀, tí gbogbo àwọn èèyàn fi lélẹ̀, tó ń fi ṣọ́ọ̀bù lẹ̀, làwa ní ìyàwó mi tẹ̀ ní bá ká fi Ìbàfò lẹ̀, ká fi Òdógúnyán lẹ̀ ńgbà yẹn, ká máa lọ sí Ìbàdàn. Mo wá ní mo wá láti odidi Àkúrẹ́ lọ́hùn, mi lọ sí, mi gbà tí mo wá sí Èkó, mi gbà tí Èkó lọ sí ìlú òyìnbó. Ìbàdàn máa lọ jókòó sí. Mo ní it's better kí n padà lọ sí ìlú mi, kí n padà lọ sákúrẹ́. Ìyàwó mi accept pẹ̀lú mi pé ká máa lọ sákúrẹ́. Lóòótọ́ àdákúrẹ́ àbẹ̀sí ń gbé pẹ̀lú rọrùn, à ń jẹ àmú.
A ní ṣọ́ọ̀bù tá a ti ń tajà. Lọ́rọ̀ kan ṣá, oyún bàbá Samuel wáyé, àdẹ̀fẹ́ àtẹ̀fẹ́ bímọ láwọn ọmọ wa mọ́, because a ti ní nǹkan ọmọ fọlọ́mọ, a ti ní mẹ́ta ńlẹ̀. A lè ti wò pé nǹkan tágbára bá ká òun la máa ṣe. Lọ́rọ̀ kan, bóyún bàbá Samuel ṣe wáyé, ó wá lọ́sítà kan tó ń pè ní, kí n má dárúkọ ẹ̀, lákùrẹ́. A fẹ́ lọ ṣe ń gbà yẹn, tá a fẹ́ lọ ṣẹ́yún yẹn. Oyún yẹn ò tí ì ju oṣù 2. Àdọ́sítà, ìyàwó mi dọ́sítà yẹn, wọ́n bá ń dín wọ́n ní 10,000 náà máa gbà. Ìgbà mi wọ́n ti pariwo pé kí ló ṣẹlẹ̀. Mi kì í ṣe pé bá mo ṣe kan rí. Wọ́n á ní kí ló ṣẹlẹ̀, 10,000 lọ́hùn lọ́hùn àti ẹ̀bẹ̀ wọn kó wá kàn tẹ̀ gbà 8,000. Wọ́n yarí mi dẹ̀ ní 10,000 mo lè kó lẹ̀. Lọ́rọ̀ kan ṣá, ìyàwó mi wá ní olóòrẹ́ kan ká tó kù lódógúnyán. Ọ̀rẹ́ yẹn bí obìnrin làwọn ọmọ tó bí to the extent lórí ìkarùn-ún. Àwa lọ́la lọ ṣèkó mọ́ ìkarùn-ún to the extent tọkọ ẹ̀ sákò ńlé. Àlọ́ lọ́bẹ̀ ṣèkó mọ́ ìkarùn-ún pẹ̀lú àwọn aráàlú ẹ̀, ìdómà ní wúmà yẹn. So ìgbà tó wá lóyún kẹfà, nígbà tọkọ ọkọ padà wá tó lóyún kẹfà, ọkọ ẹ̀ tó wá yarí pé òun fẹ́ oyún nǹkan kan náà ń jà lé lórí. Ó dà kó sọ fún ìyàwó mi gbà yẹn. Ó wá níbi tán ti lọ ṣẹ́ ṣèkínní yẹn tó ṣẹ́ oyún yẹn gbà yẹn. Ìyá mi wá ní òun máa wá sèkó torí àwa máa rajà ń gbà yẹn, à ń tẹ̀ kìrìkà, àṣẹ ṣọ́ọ̀bù tá à ń tó kìrìkà. Ìyàwó mi dẹ̀ ń ṣe bíìdì tán kó sọ́rùn yẹn gbà yẹn, ó ń rè nígbà yẹn. Èmi máa wá sèkó tí màá lọ rajà yẹn, tí màá ti lọ rajà yẹn, màá kó wá sàkúrẹ́, màá kó wá fún wọn ṣọ́ọ̀bù. So ìyàwó mi wá ní kóun fi flex yẹn kóun fi wá sèkó torí kò dún ní kò dún lọ́dọ̀ wọn, kò dún ní ìyá àti bàbá ẹ̀ wà. Ìyá mi wá ní kóun lọ sèkó, kóun fi flex yẹn kóun fi lè ṣe é. Mo ṣe aláwọ̀ ẹ̀ pé kó ló ń gbà yẹn pé á lè ṣe é. Mo máa lọ sọ́dọ̀ ìyá yẹn, mo máa lọ ṣe é. Mi mọ̀ ọ̀dọ̀ ìyá ọ̀kan bóyá wá òun ló wá wá sèkó ń gbà yẹn. Wíwá tó wá sèkó ìjọ́ kìíní, ìjọ́ kejì, gbé kọ́ọ̀lù mi ìjọ́ kejì yẹn pé à nǹkan tó ṣẹlẹ̀ pé ìyá yẹn ó wà ọ̀dọ̀ ìyá yẹn lòún wà báyìí o. Ìyá yẹn sọ pé òun lè ṣe kíní yẹn o. Kí ló dé kíní kan? Mo ṣàbáyà sọ̀rọ̀ fúnra mi. Lọ́rọ̀ kan ó kọjá lọ. Ìyá wa ní kó lọ mú 7,000 wá, 3,000 ló dẹ̀ wà lọ́wọ́ òun. Ó lóun ti rajà náà. Mo wá ní kó lọ sọ́dọ̀ mọ́mì ẹ̀ ní Kòdú torí ọ̀rọ̀ ẹ̀ ló dé sí lógìjó. Mo wá ní kó lọ sọ́dọ̀ mọ́mì ẹ̀ ní Kòdú, kó lọ bá mọ́mì ẹ̀ kó yá wa lówó kun kó tó bá máa padà wá, àbí tèmi bá máa padà wá sọ́jà, mo wá rajà, máa fún wọn lówó yẹn. Bóyá lọ sọ́dọ̀ mọ́mì ẹ̀ nìyẹn, ó wá lọ gba owó sówó yẹn. Owó yẹn wá pé 7,000. Nẹ́ẹ̀sì tó máa padà dọ́dọ̀ ìyá, bí ìyá ṣe yóò padà nìyẹn pé òun lè ṣẹ́yún ní ẹ̀ o, òun mọ̀mọ́ fowó yẹn tiẹ̀ dànù tiẹ̀ síwájú ni òun, at least kò yẹ kó ń gbàgbé bíi 3,000 lóòótọ́, pé oyún ò tí ju oṣù 2, òun lè ṣẹ́yún ní ẹ̀ o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ tó wà nú ẹ̀, ọmọ alágbára ni, òun lè ṣẹ́yún yìí. Tóun bá ṣẹ́yún yìí, ọmọ yìí máa kú, ó máa kú, òun fúnra rẹ̀ máa kú. Bí àwọn ṣe bú sẹ́kún nìyẹn. Ẹkún tó wá ṣubú ìkọlù mi nìyẹn pé kí n gbọ́ nǹkan tí ìyá ẹ sọ. Mo wá fèsì kan fún ìjọ yẹn, mo ní ìwọ máa bọ̀ ńlé. Mo wá pọ̀ àwọn òwe àgbàlagbà kan, mo ní nǹkan tájá máa jẹ, èṣù ló máa ṣe. Mo lébi ò lè pa wá, Ọlọ́run á bá wa tọ́jú wọn. Mo nígbà tí òun ṣe oyún ọmọ àlè ló gbà, mo ní kó máa bọ̀, kò sí pé kò sí wàhálà. So ìjọ kejì, bóyá dé níjọ́ kejì nìyẹn, bá ṣe yí mọ́ nìyẹn, tá a yí mọ́ to the extent a lọ register sí hospital. Hospital tá a lọ register sí, hospital ìjọba ní mímí kò ló wà lórí oyè ńgbà yẹn. Ó dà pé kíni àkẹ́tì ti débẹ̀, mímí kò ló dá hospital yẹn lẹ̀ lókè Ìjẹ̀bú. Hospital yẹn la wá lọ register sí. Ó ṣáà ń lọ sí hospital yẹn, ń lọ sí hospital yẹn. There is a day, owó kan tí mo kó fún tó ní kan san, bí ọjọ́ kẹta sí mo ní kó sanwó yẹn, mo gbọ́ kan tó kọlu ẹ̀ pé àwọn nǹkan tó ní tó máa ní kó rà wá nǹkan kan nípa gbádà gbọdọ̀. Mo wá ní kí náà ń pè ẹ́ fún lọ́sítà, kí ló ṣẹlẹ̀? Ó wá ní ló ṣáà explain fún mi. Ó ní woman kan tó fẹ́ bímọ, Táwọn nọ́ọ̀sì àti dókítà tó ń bá tó ń bú, tó ń sọ̀rọ̀ sí, tó ń yẹ̀yẹ́ pé kò ní ẹrù ọmọ nǹkan kan, kóun lòun kó 8,000 yẹn fún pé kàn fi ra. Ó ní àánú ẹ̀ ṣe òun bọ́n ṣe ń sọ̀rọ̀ sí lòun ní kàn fi ayẹyẹ lòun ṣe fi ṣe assistance fún. Mo wá ní èrè tiwa táyẹn bá yóò jẹ́ ká ran. Ó ṣáà ní kí n máa wọ́rí pé ọlọ́mọ á ṣe lọ́rọ̀ kan. Ìgbà tó ṣáà máa tó táìmù tó ń máa bímọ, òru ní nǹkan bíi ó ti ń lọ sí nǹkan bíi 12 ńjọ́ yẹn. Next, àdẹ àdúgbò tá à ń gbé àti kókó ibi tá a ti kọ́kọ́ kó wá sí àti kó lọ sí new site níbi tí wọ́n bá gẹ̀ẹ́tì ilé sí. Ẹ̀gbọ́n bàbá Samuel, òun ló bá gẹ̀ẹ́tì ẹ̀ school tó ń lọ. School yẹn dẹ̀, ibẹ̀ yẹn dẹ̀ jẹ́ new site. Àmójú èèyàn kankan. Yẹn, ilé ẹ̀ wọn jìnnà sọ́dọ̀ wa. Òun mo lọ pè lóru yẹn tó bẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí dààmú láàmú. Mo lọ pè yẹn. Yẹn ló wá pe ọlọ́kadà kan lẹ́gbẹ̀ẹ́ ilé wọn. Wọ́n pe bàbá yẹn láàfà. Òun ló wá pe àmọ́ rí èmi gan mọ́ bó bá pe lóru jọ yẹn nìyẹn. Òun ló gbọ́n wọn lọ sọ́sìpítà. Èmi wá dúró táwọn àwọn ọmọ tó kù ń lé àjọsùnmọ́jú. Àárọ̀ ọjọ́ kejì, bẹ́ẹ̀ mi ṣe jí pé kí n bọ́ta tí mo yin fọ́nu lọ́lọ́kadà yẹn bá dé, torí òun àti àti ẹlọ́kadà yẹn náà jọ lọ. Wọ́n bá dé, ọlọ́kadà bá dé, ló bá ṣàlàyé fún mi, ṣé ó ti bímọ kíní kan? Ọlọ́kadà lóun mọ̀ pé àwọn ṣàgbàdúrà mọ́jú ni, pé bẹ́ẹ̀ ṣàkún àwọn oṣù mọ́jú, wọ́n ṣáà nìkan lọ pè mí wá. Ọkàn mi tẹ̀ kọ́kọ́ pòrú pé ọmọ tí mo mú wá láti Èkó, ọmọ lọ́mọ, torí ọmọ Kogi State ni, Èkó láti jọ pàdé, pé ṣé ọmọ lọ́mọ á wá kú sí mi lọ́rùn bíbá ẹni kí mo fẹ́ fi gbọ́, mo fẹ́ fi ṣe lọ́rọ̀ kan. Mo bá lọ, mo bá tẹ̀lé ọlọ́kadà báyìí kọjá lọ nìyẹn. Mo ṣáà wá nǹkan táwọn ọmọ yẹn máa jẹ sílẹ̀. Mo bá kọjá lọ sọ́spítà yẹn. Dídé tá a máa dé hospital yẹn, ẹnu géètì la wà tí mo gbọ́ "Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun o." Bá a ṣe sáré wọlé nìyẹn, "Olúwa ó ṣeun." Yẹn tí máa rí tí mò ń wò lọ́kàn tó kúnlẹ̀ tó ń pariwo "Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun." Bá a náà ṣe wọlé nìyẹn tí mi náà pariwo "Olúwa ó ṣeun." Mo wá ní sọ ti bímọ ni? Wọ́n náà ti bímọ, ó ṣe bímọ nísìnyí. Àṣàjọ ń pariwo ń bẹ̀. Next, àṣà lọ jókòó sórí bẹ́ǹṣì nínú bẹ̀. Wọ́n bá ní wọ́n fẹ́ lọ wẹ̀ fún ìyá ọmọ àtọmọ. Wọ́n wẹ̀ fún wọn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀, wọ́n múra. Mo ṣàrójú ẹ̀, "Olúwa ṣeun, ṣó wà lálàáfíà?" Ó lálàáfíà ló ń wà. Ibi tí wọ́n ṣáà ti gbé ọmọ sórí bẹ́ẹ̀dì tí ìyá wà lẹ́yìn, tí ìyá jókòó, wọ́n bá pè mí wọnú wọ́ọ̀dù ibi tí wọ́n ti bímọ. Wọ́n bá ní kí n wo nǹkan tó wà nínú pépà yìí. Wọ́n fi pépà yẹn sórí orí tébù. Wọ́n ní kí n wò ó pé ewé leléyìí o, pé ṣé ìyàwó mi lo, ṣé ó lo nǹkan alágbo ni, ṣé ilé alágbo la register sí tẹ́lẹ̀ ni, àbí bí mò ń ṣiṣẹ́ ewé àti egbò? N bá ní mi ṣiṣẹ́ ewé àti egbò àbí nǹkan kan. Lọ́n bá ní àwọn tí oyún máa ìyàwó mi nínú ni o, pé ṣe náà gbàdúrà tilẹ̀ fi mọ́lẹ̀ ní, pé wọ́n rí irú ẹ̀ rí o, pé ewé yìí wọ́n bá lọ́wọ́ ọmọ yìí tó dì mọ́wọ́, pé sísọ́ọ̀sì náà fi mú tó fi sórí pépà yìí, pé àwọn gan ò lè fọwọ́ kàn, pé wọ́n rí irú ẹ̀ rí lọ́sítà yìí tán ti ń ṣe, tán ti ń ṣiṣẹ́, pé ọ̀gá nọ́ọ̀sì làwọn ìyẹn, ọ̀gá wọn ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń jọ yẹn o, pé àwọn ò rí irú ẹ̀ rí o, pé wọ́n doyún mọ́ nú ni o. Mo ní wọ́n doyún mọ́ nú tó ti bímọ tí òun ṣe tí òun ṣàná, irú ilé òṣèlè rí. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n wá ní kí n mú mi méwé yẹn tí mo mú lọ lé nìyẹn. Mo tún máa mú lọ lé òṣè ìwé yẹn ṣáà lọ bí ọjọ́ mo ti lọ bí ọjọ́ 5 sí 6 àbí jù bẹ́ẹ̀ lọ. Àti sọ ọ̀sẹ̀ kan, àti sọ bàbá Samuel lórúkọ. Rìdíìmù là ń lọ, àwọn rìdíìmù gan ló wá sọ lórúkọ náà pálọ̀ nílé. Nẹ́ẹ̀sì ìgbà tí máa dẹ̀ gbọ́ ibi ìta mo wà nígbà tí mo gbọ́ pé wọ́n ní ọmọ sọ pé àìwé jẹ́ ìgbóhùn jẹ́, wọ́n bá kọ́ọ̀lù mi. Ìyá ẹ ló tẹ̀ kọ́ọ̀lù mi. Mo ní ìwé jẹ́ ìgbó, sọ pé ìwé jẹ́ ìgbóhùn jẹ́. Mo ní ẹ má repeat ẹ̀. Mo ní báyà ilé kejì náà ti ń sọ̀rọ̀. Mo ní ṣèwọ náà believe irú nǹkan bẹ́ẹ̀? Mo ní ọmọ tuntun má jẹ má jẹun bẹ́ẹ̀ gbọ́. N bá tẹ̀ dákẹ́. Ìjọ yẹn, ìjọ mo adélé, ìjọ yẹn ṣe wàá sọ fún mi. Mo náà gbẹ́ni wọ́n gbóúnjẹ fún mi, jẹ́ gbádùn jàre. Ní irú ọ̀rọ̀ wo nìyẹn? Ìwọ gbọ́rú ẹ̀rí ní nǹkan kan. N bá dákẹ́. Ó wá dá ọjọ́ kejì, mi wá pé àwọn ẹ̀gbọ́n àgbà yẹn. Mo wá pé ẹ̀gbọ́n ìtàn bí tẹ̀lé torí ó kéré nú wọn. Mo lé àìsàn tọ́ fún mi. Ìyẹn bá nù tán ní bí làwọn wà lánàá, torí ìyàwó mi ìgbà tá a ti sábà lọ sí ṣọ́ọ̀bù yẹn mọ́, a ní fíríjì sílé, wọ́n ta núràsì.
Ń ta káàdì, cash card, ń ta gbọ̀n nǹkan bẹ́ẹ̀ ńlé táwọn ará ilé, ará àdúgbò wa bá ń rà. Wá ní wọ́n wá ní ìgbà tí mọ́mí fẹ́ lọ gbé mínàsì pé ìgbà yẹn ló sọ bẹ́ẹ̀. Mo ní "Ah, ọmọ yẹn bá sọ bẹ́ẹ̀." Mo ní kó máa lọ. Mo wá tún pa àwọn àgbà yẹn, mo wá pè wọ́n lọ síta. Sórí igi ọsàn kan wà lẹ́ǹkùlé wa, mo wá pè wọ́n lọ sábẹ́ igi ọsàn yẹn, mo wá béèrè lọ́wọ́ wọn. Wọ́n wá ní òǹtọ́ ni dáàdì bó sọ pé òun tún máa bá wọn sọ̀rọ̀. Mo wá ní "Ah," mo ní ọ̀gá ń gbà yẹn o, ẹ serious? Wọ́n ní òótọ́ ni dáàdì. Mo dákẹ́. Nígbà mọ́mí wọn sọ anything to the extent tó wá dé ọjọ́ tó wá ṣe pàmpá rí ẹ lójú tèmi, wàá tó bí jọ́ kẹta síjọ́ kẹrin yẹn, jọ́ yẹn síjọ́ kẹrin síjọ́ yẹn, torí a máa bí òkè orí, a máa gbé báìbù síbẹ̀, àṣì báìbù, a fi torchlight, a máa tanná síbi òkè orí ẹ̀. Ọ̀rọ̀ yẹn sáà máa ń bọ́dà mi to the extent mo wá sùn jọ yẹn, orí bẹ́ẹ̀ àwọn sùn sórí bẹ́ẹ̀dì, àgbé bẹ́ẹ̀dà ní orí ilẹ̀ ńlẹ̀ la gbé, torí wọ́n tà sínú yàrá ọ̀dọ̀ wa. Orí bẹ́ẹ̀dì, orí ilẹ̀ ńlẹ̀ la gbé mọ́tàsí. Èmi máa àtìgbà tó ti bí òun àtìyẹ́ ẹ̀ náà sórí bẹ́ẹ̀dì, èmi máa kàn ju tó wẹ̀ mi ju pílò sílẹ̀ ńlẹ̀ ni màá sùn. Torchlight, mo kàn rí pé mo yíra padà, mo rí pé iná yẹn ò tàn níbi òkè orí ẹ̀. Mo á ìyá alágbájá, iná ò sí lé ibo ni náà torchlight orí Samuel wà. Bóun náà ṣe yíra padà, àmọ́ mo wá wo náà yẹn lókè ibi orí bẹ́ẹ̀dì, ó ti bọ́ sẹ́yìn ètò gbé àwọn bíi Ghana must go àgbé síbi òkè orí bẹ́ẹ̀dì yẹn. Mo wá mú torchlight yẹn, mo wá ní ó jábọ́ síbí ni mo yẹn mú síbẹ̀ ni. Mi tí ì sun, mi tí ìrórùn yẹn sùn, tó padà repeat ẹ̀, tó wá repeat statement yẹn. Èyí ẹ̀yà dẹ̀ tí ń sùn, èmi máa bá bó ṣe wà yìí, èmi máa bá monitor ọmọ bí pé èmi gan mo bímọ ni, èmi máa bá monitor ọmọ. Tọmọ bá fẹ́ mọ mú, èmi máa jí, ìyá alágbẹ́já, bá mi dọ́mọ yìí lóhùn. Mo á sọ fún, mo ní ìyá alágbẹ́já, mo ní gbọ́n nǹkan tó, mo ní nǹkan tó àwọn ọmọ máa sọ òun tọ́ ni. Mo lóhun ti sùn lọ. Mo ní mo bá tún repeat ẹ̀ lóhùn tán, ewé jẹ́ egbò jẹ́ ẹ̀polongo ògo mi. Mo ní máa sọ bẹ́ẹ̀ lóhùn tán. Ah, ibẹ̀ mọ ẹ̀wùrú yẹn ni mo ti wá sọ fún pé mo níjọ torí Ọlọ́run, má jẹ́ kẹ́ẹ̀dá ẹ̀dá èèyàn kankan, má jẹ́ kán bá gbọ́ kínní o, náà máa sọ pé ìwé ọmọ la bí o, àjọ ọmọ la bí o, ó dẹ̀ mọ aráàlú wa, àwọn oríkì ìlú wa o, àfilẹ̀ àṣẹlẹ̀ fúngun ẹnu pa ni mo ní oríkì ìlú wa nìyẹn o. Àjọ torí Ọlọ́run, Ọlọ́run ní sọ ẹlẹ́nu ọmọ onílé Ọlọ́run ní mi lù yìí o. N bá sọ bẹ́ẹ̀ fún ọ̀nà bá náà ti gbọ́. Ṣé bí ìjọ ọ ṣàtò bí ìjọ kẹta náà gbé lọ, bàbá Samuel ó ní kílíníkì ìjọ yẹn, wọ́n gbé lọ kílíníkì. Kílíníkì náà ti ń bọ̀ tán fi ń lọ sí àtọ̀kadà tẹ̀lé. Ìgbà yẹn làwọn kidnapper dẹ̀ ṣe ń rìn. Wọ́n ṣàṣọ ní kọ́kadà tó ń gbé wọn kó máa sáré bọ̀, kó máa sáré bọ̀. Àṣẹ ọmọ máa ọmọ ẹ̀dẹ́mà òun ló tẹ̀lé. Bó ṣe tẹ̀lé wọlé, kò tẹ̀ tí débi àwọn ọ̀nà ńlọ́ọ̀sì, ọ̀kadà ló ń tẹ̀lé bọ̀. Gbọ́n ẹ̀ tẹ̀lé délé, wá ní lẹ́mọ̀ yẹn wá délé, wá ní hello madam, ẹ̀yin lẹ́nu ń tẹ̀lé bọ̀ látẹ̀kàn àti hospital tẹ̀ tí ń bọ̀ náà ti sọ̀rọ̀ yín, wọ́n ti sọ́lá, ó ti tọ́jọ́ 3. Òun wá ní kó wá, wọ́n sọ pé yín lẹ́ máa wá sí hospital, òun ní kó wá bá yín. Ìgbà tó máa débẹ̀, wọ́n náà ti kúrò ńbẹ̀. Bó ṣe wá délé, òun ló ṣe wá ń tẹ̀lé yín, bó ṣe sọ pé ẹ̀yin lẹ́ ń lọ, ẹ̀ tí ì lè rìn jìnnà. Òun ní kọ̀dàkadà yẹn máa sáré bọ̀. Wọ́n ṣàtẹ̀lé wálé, èmi ò sí ilé. Mo kàn wá níbi mo play draft, mo ti ń ta draft ní mo ti ń ṣeré náà ti call mi, ìyàwó mo gbọ́ ló bá ń sunkún. Kí ló ṣẹlẹ̀? Èmi ti rò pé báyà ọmọ ti padà síbi tó ti wá lèrò ọkàn mi. Ṣé kò sí? Ṣé kò sí? Lọ́ba ni wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ ni wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ ni. Àtà ló fẹ́ bá mi sọ̀rọ̀? Kí ló ṣe? Ló bá mo bá gbọ́n ọkùnrin ló ní kí n ní sùúrù sà, pé nǹkan oríire ni nǹkan tó ṣẹlẹ̀ báyìí báyìí báyìí. Ọmọ tán bí tán ní ó ṣe báyìí, ó ní kán polongo òun ní iṣẹ́ báyìí lòun ṣe, ẹ̀kíní kan lòun nígbà. Mo wá ní ẹ̀ ló sà, mi ì fẹ́ nǹkan wàhálà, mi ì fẹ́ nǹkan ariwo, mi ì fẹ́ nǹkan crowd, mo ìwà jẹ́jẹ́ mi ara mò ń lọ. Ó bá ní kì í ṣe nǹkan wàhálà, nǹkan oríire ni. Ó ṣáà bá mi sọ̀rọ̀, ó pet mi, ó ṣe oníṣe kó òun lè gbé síta, òun lè gbé jáde. Ó ní Saturday lòun máa ṣe program. Mo dẹ̀ ti máa ń gbọ́n pẹ̀ mi, èmi ò sábà ń lísìn sí rédíò. Bá ní kò sí wàhálà. Mo ní mo wá fèsì kan fún ìjọ yẹn, mo ní owó tí màá fi jẹun àti ìyàwó àtàwọn ọmọ òun ló wà lọ́wọ́ mi, òun mi lówó. Ó bá ní iṣẹ́ òun ni, òun sọ pé òun fẹ́ gbowó, òun sọ pé kinní kan. Mo wá ní à, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, kò sí wàhálà, ẹ lọ ṣe.
So bóyá di Saturday, Saturday ló máa ń ṣe program yẹn. Bóyá di Saturday, bóyá ṣe program jáde nìyẹn. Ibi tí mo tún ti jókòó sí, mo ti ń ta draft, wọ́n tún wá gbé set wá bá mi, wọ́n tún gbé sí mi létí. Ìyẹn àwọn àbúrò ládùúgbò ta dáadáa mi gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ohun ìyá Samuel ló ń gbọ́, ohun ìyá Dami ló ń gbọ́ yìí. Wọ́n ti mọ bàbá Samuel sí bàbá Samuel gbà yẹn. Ohun Samuel, ohun ìyá Dami náà, àkọ́bí wa náà fi ń pè wá, ohun Dami, ìyá Dami náà ló ń gbọ́ yìí. Báyìí báyìí báyìí, wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀. Mi sọ fún àwọn ọmọ oníṣẹ́ wọn máa sọ orú ẹ̀. Mo ní nǹkan tí mi fẹ́ kẹ́ tí méjì gbọ́. Mo ṣáà ní kò sí wàhálà. Next, ó wá di kò wá parí program yẹn jọ yẹn níjọ́ Saturday yẹn. Saturday tó wá tẹ̀lé òun ló wá parí program. Mo rò pé woman kan wọ́n wà láyé Àbújá, àwọn woman tó wà lábújá yẹn, àwọn ló dà pé ó wá contact ọmọ ìgbẹ́mọ yẹn pé báyìí báyìí báyìí, pé ẹni tán ní ìyá tán ní ó ṣe kíní ọmọ tán náà bí yẹn, ìyá wọn wà ní oyún oṣù ọdún 3, pé báyìí báyìí báyà ó lè deliver ìyá wọn o nǹkan kan. Òun ló fi di pé ẹjọ́ tí bàbá Samuel wá tó ń lọ kílíníkì náà wá pàdé ẹ̀, náà fi mọ́tò àti ọ̀kadà náà fi ń trace ibẹ̀ bọ̀, tó fi wá wá sílé wa. Wọ́n ṣàbáyà Samuel pé báyìí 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 làwọn gbọ́, kán jọ torí Ọlọ́run, kán jẹ́ kó tẹ̀ fọwọ́ pa ikú ọmọbìnrin yẹn, pé àwọn nígbàgbọ́. Ìyẹn bá ní àwọn ò lè jẹ́ kọ́ ọmọ fọwọ́ pa ikú anybody o. Báyà tẹ bá lómi ẹ̀ra pure water wọn bẹ́ẹ̀ náà bá wá ní àwọn ní table water sí inú mọ́tò náà bá lọ gbé jáde. Ẹ̀yà Samuel náà bá kàn fi gbàgbọ́ ní à ó bá mọ́wọ́ ọmọ, ó bá tìka ẹ̀bọ̀ inú ó ṣí, ó tìka ẹ̀bọ̀. Wọ́n ṣe lọ gbé fóbìnrin yẹn nìyẹn. Wọ́n ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn gan náà sanwó ọ̀kadà tó gbé àwọn ìyá Samuel jọ yẹn. Òdẹ́sẹ̀ wọ́n wá padà kán tó dàbújá, ibi tí ìyanu kọ́kọ́ ti ṣẹlẹ̀ nìyẹn. Kán tó dàbújá, ìbejì náà ló bí, ìbejì náà bí. So ìyẹn ẹ̀kọ́ Saturday tó wá tẹ̀lé tọ́mọ ẹ̀dẹ̀ máa pa àwa ògbẹ́ni tì, àwọn náà kọ́ lọ́mọ ẹ̀dẹ̀ máa tọ́ sọ fún. Saturday tó máa tẹ̀lé tọ́mọ ẹ̀dẹ̀ máa parí program, bóyá sọ jáde nìyẹn pé báyìí báyìí báyìí, ìtàn tó ń bá lọ báyìí báyìí ló ṣe rìn o, àyìn kan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, ìyanu báyìí báyìí ló ṣẹlẹ̀. Bó ṣe di pé àtìgbà yẹn bílé wa bẹ́sẹ̀ ò ṣe gbèrò mọ́ nìyẹn o. Tó di pé àárọ̀ ọ̀sán o, even gan látàwé òyìnbó wá lọ́tún lọ́sì, iṣẹ́ ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀, àrọ̀ ń dìde, àrọ̀ oní stroke ń dìde, gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀, iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀. Tán dẹ̀ wọ́n ti testimony dẹ̀ ń lọ tó jẹ́ pé instantly báyìí àrọ́ kó gidànù. So àtìgbà yẹn lè àwa méjèèjì gan àti àwa níṣẹ́ méjì àkókò wa fèsì ẹ̀, bàbá ṣe fèsì ẹ̀ kàtà bá ń ṣiṣẹ́ yẹn láti gbà yẹn lélẹ́yìí o. Wọ́n ti ó ti ṣe tẹ́ débi tán ti ilé tá à ń gbé rent yẹn, onílé odidi wa kọ́, odidi kọlù wa. Ó dà pé ìgbà bàbá ìyá Samuel ṣaláìsí lógìjó ń bì náà pè wá. Ó dà pé ó ti tóṣù 2 ńgbà yẹn. Bá a ṣe wá nìyẹn, ibẹ̀ náà onílé yẹn ti pè kọlù wa. À ń da yẹ̀pẹ̀ sókun gan báyìí náà pè wá pé àwọn wù wọ́n káwọn ta lé yẹn fún wa, káwọn ta lé yẹn fún wa. Mo wá ní kò sówó sà, kò sówó lọ́wọ́ wà. God so good, máa ní stroke tó wá látàwé, òun ló wá sanwó lé yẹn o, òun ló sanwó lé yẹn. Ilé yẹn náà kò lómi torí ilẹ̀ bí orí òkè ni, ọ̀rọ̀ ilẹ̀ olókùúta níbẹ̀ yẹn. Èèyàn náà ló ṣe bọ́ọ̀ síbẹ̀. Bó jẹ́ nìyẹn sà.
Ṣùgbọ́n kinní kan tún yọ yà mí lẹ́nu tí kò yé mi.
Bẹ́ẹ̀ sà.
Nígbà tí wọ́n bí ọmọ ẹ̀, kò yé ẹ̀yin náà gbà yẹn náà.
Kò á ẹ sà, mo ì máa ń wo di sí, mo ì máa ń wo bó ṣe wà yìí, bó ṣe wà yìí, mi ì lè filẹ̀, kò síbi tó ń lọ tí mi ní tẹ̀lé lọ. Àìkú nìkan ló lè yà wá o, torí àwọn tàdá àtìgbà tó ti dénú ayé mi, ilé ayé mi ṣéǹjì, mi ní parọ́, mi ní parọ́.
Nígbà tí Bàbá Sàámú ti dénú ayé yín, Kí làwọn kan tó change mẹ́?
Bẹ́ẹ̀ ni. Mo sọ̀rọ̀ kan lẹ́ fún yín lẹ́ẹ̀kan. Bó ṣe wà yìí, mọ́tò tó wà ń ta yẹn, oríṣiríṣi mọ́tò wọ́n ti fún Àkúrẹ́, wọ́n ti fún mi ní mọ́tò Camry mò ń lò lákúrẹ́. Àtúndé bí iṣẹ́ ìyanu tó tún ṣe, òun náà ti àti ìlú òyìnbó náà ti send owó tá a fi get mọ́tò yìí. So gbogbo nǹkan ṣẹ́ǹjì, everything lọ dédé. Bó ṣe wà yẹn, tó bá sọ pé ká má ṣe nǹkan, à ń ṣe. Bó ṣe wà yìí, ẹ lè wá sínú ọ́fíìsì yẹn, kẹ́ wá ṣe iṣẹ́, kó o fúnra rẹ̀ máa sọ fún ìyá ẹ̀ pé òun máa jíṣẹ́.
Ẹ̀pọ̀ òun náà máa ṣiṣẹ́ fún ẹni òun tọ̀hún, òun fẹ́ gúnṣẹ́, òun fẹ́ gúnṣẹ́ fún, á dẹ̀ ṣe fún, àdúrà dẹ̀ ń gbà. Lọ́ba lọ́ba ló ń joyè níjòyè náà wá sọ́dọ̀ ẹ̀, àwọn náà dẹ̀ ń ríṣẹ́, wọ́n ríṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu. Aláboyún bímọ, ẹni tó ròyún ní wọ́n ni wọ́n bímọ. Àìmọye àkàn kámẹ́rà, ká máa kámẹ́rà, ká máa post èèyàn. A máa ń wò pé àbí ìgbà tí èèyàn expose èèyàn ni, ẹlòmíì ò dẹ̀ like ẹ̀, àwọn ẹlòmíì dẹ̀ aspect but ah like ẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀.
Ṣé kò ń ṣe wípé ọmọ yìí, ṣé kò ń ṣe wípé ìdílé babaláwo lẹ ti jáde?
Àmì ìjà láti dídé babaláwo. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé daddy mi náà já ewé, wọ́n wọ egbò. Kápẹ́ntà gangan níṣẹ́ daddy mi. Ọmọ àjànà sọ̀lọ̀ ni mí lákùrẹ́. Kápẹ́ntà gan níṣẹ́ daddy mi, bọ̀ daddy mi tí wọ́n á ń dáko nígbà tó ń fi iṣẹ́ kápẹ́ntà lẹ̀. Àìmọye àwọn tó ń kọ́ bàbá kan tó ń kọ́ níṣẹ́ tó ti dàgbà, tó jẹ́ pé tàbá dákùrẹ́ ń tì wọ́n kí mi lọ́tún lọ́sì, tí wọ́n bá nìkan ṣe, wọ́n á bá mi lé kàn, wọ́n á bá mi kàn, ọ̀fẹ́ ni. Màá kàn dáná oúnjẹ fún wọn ni dísìn. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé daddy mi bí àbíkú lọ́pọ̀lọpọ̀. Daddy mi bí àbíkú lọ́pọ̀lọpọ̀. Ìjọba wọn tí wọ́n ṣe according to bí daddy mi àti mummy mi ṣe sọ fún mi, ìgbà kan máa bí èmi fúnra mi gan, torí ìyá mi obìnrin obìnrin ni ìyá mi bí, èmi làkọ́bí ọkùnrin ìyá mi. Ìjọ tó máa bí mi, daddy mi lọ sí meeting ìlú ni. Àti meeting náà ti wá pè pé ìyàwó ẹ ti bímọ o. Bó ṣe ń bọ̀ báyìí, a máa gbọ́ pé wọ́n máa ń pe Àkúrẹ́ lómi, ọmọ olómi méjì kan pè jìjì lálà. Omi àlà yẹn, àdúgbò wa gangan ló wà. Tí daddy mi máa dórí àlà àkọ́kọ́, àlà kejì tó máa kàn, àlà méjèèjì wà lẹ́yìn sọ̀lọ̀ tó máa dórí àlà kejì, agbádá tán fi ṣe, tán lọ fi ṣe mítìnì níjọ́ yẹn, daddy mi fà á ya sí méjì, tó ní kán máa fi kan tẹ́, kán máa tẹ́ kan fún mi, kán máa fi kan dènà pín fún mi nígbà yẹn. Ó ṣe àbíkú, àbíkú ló fi wá di pé òun náà mewé ohun ibi tó ti ń ya lálẹ́ yẹlé oníṣègùn lòun náà di pé òun náà mewé tó ń megbò, tó dẹ̀ di pé tá bá sùn sílé sí pálọ̀ daddy wa, àrùn sùn, òru wá jídé, bàbá àjànà, bàbá àjànà, wọn agbọ́mọ ọmọ tó ń dákú, ẹni tó ń rọbí, ó dẹ̀ ń ṣe lọ́tún lọ́tún lọ́sì, tó ń gbìyànjú tiẹ̀, tọ́lọ́n dẹ̀ ń gbà. Daddy mi ò ń ṣàjìyàn o. Gbogbo pé àyàn àrùn boyún, gbogbo ẹ̀ náà ń ṣe lójú mi gbà yẹn. Èmi wá wò pé ìwé la fẹ́ fi jẹun, torí mo mọ̀ wé kékeré, ìwé la fẹ́ fi jẹun. Máa ọmọ Ondo State, a máa ń copy ni pé à ẹni kàwé, ẹni ṣe kíní kan, a máa fi ìwé tákà ni. So bó ṣe jẹ́ nìyẹn.
Ṣùgbọ́n kinní kan tó wá yà mí lẹ́nu, ẹni ká lọ sẹ́yìn ọmọ ìdánù.
Bẹ́ẹ̀ ni sà, ìgbà tí ò ságbára, mo wo àwọn tó wà ńlẹ̀ ni.
Àti jẹ àti mú.
Àti jẹ àti mú ni. Ibi tá a mojú ẹ̀, a tún ti kún ọ́n bẹ́ẹ̀. Ṣe ń gbọ́ mi sà? Àtẹ̀kó gan la ti ń decide pé a lè ráyè tọ́ àwọn, a lè ráyè tọ́ wọn. Méjì gan mo fẹ́ bí láyé, méjì mo fẹ́ bí. Ẹ̀gbọ́n ìta bí tẹ̀lé tán bá pèsè ẹrí bó ṣe ga, bó ṣe jù lọ fọ́nrán. Ẹ̀gbọ́n ẹ̀ sì ṣe 15 years ni, 16 years. Òun náà ló ṣe, ó ṣe birthday 16 years ní méjẹrin sí jarun. Èyí ṣe 8 years, 8 years ló fi jù lọ.
Ló fi ju eléyìí gan lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Tó ẹ̀fẹ̀ bí kankan mọ́ gbà yẹn.
Bẹ́ẹ̀ sà, méjì gan mo fẹ́ bí, torí mo ti gbé lọ́dọ̀ ọ̀nkù mi kan lẹ́kọ̀ọ́. Ibẹ̀ mo ti lọ primary school lóṣòdì, Methodist primary school lóṣòdì láyé ìgbà yẹn. Ibẹ̀ mo ti lọ primary school lọ́dọ̀ ẹ̀, mo ti lọ primary one. Méjì ló bí, but àwọn méjì wọn, tọkọ tìyàwó, ìyá ọmọ yẹn àti bàbá wọn, ọ̀nkù mi yẹn, àbúrò mọ́mì mi ni, ó ti ṣaláìsí, Air Force ni. Àwọn méjì ṣaláìsí. Ìgbà tí wọ́n máa ṣòkú wọn lákùrẹ́ sà, tí wọ́n máa ṣòkú wọn, ó dàbí pé wọ́n àwọn ọmọ yẹn pé 100 ni ọ̀lù tán ti ṣe ẹ̀ sà.
Iṣẹ́ ìyanu wo ló ti tọwọ́ ọmọ yẹn, ló ti tọwọ́ bàbá Sam ṣẹlẹ̀ rí dáadáa tẹ́ ẹ mọ̀? Torí mo mọ̀ pé ọmọ Àkúrẹ́, ah, wọ́n ní agídí, wọ́n ìparọ́. Ẹ bá lágídí sábà parọ́.
Ẹ sà, ẹ sà, lóòótọ́ la lágídí.
Wọ́n ìsábà parọ́.
Alágídí, but agídí póríṣiríṣi. Àwọn kan lágídí, àwọn kan lágídí lérí òfo, lérí nǹkan tí ò ní mí nì. Mo ewu bẹ́ẹ̀ mi ṣe wà, mo lágídí, but ṣítì ni mo hate, mi ṣítì èèyàn.
Àwọn nǹkan wo lọmọ ẹ ti ṣe tó ṣojú yín gangan? Ẹ dákọ̀ bí mẹ́ta mo fẹ́ lórí.
Ẹ sà, oní stroke ti dìde. Ọwọ́ mi ní ọwọ́ bàbá sàmẹ̀ ní mo fomi yẹn kan èmi fúnra mi. Wọ́n gbèdé, wọ́n fi wíbáìrò náà fi gbèdé ìta báyìí, ìta báyìí, wíbáìrò náà fi ti bàbá yẹn déta. Èmi fúnra mi mo bọ́ta tí mo yọjú sí wọn, wọn bẹ wọn yẹn pariwo torí èrò kún tí ìyá yẹn dá lóhùn. Mo bọ́ta, mo mú pure water yẹn tí mo fi kan wọ̀ ẹ̀, Torí iṣẹ́ àtàngbé fún bóyá máa ṣọwọ́ rèé tó máa táwọn èèyàn máa fi pure water gbà lọ́wọ́ tó máa ṣàdúrà. Ó dẹ̀ ń gba tara ìyá ẹ̀ ṣiṣẹ́. Ìyá ẹ̀ ló wá ṣe bẹ́ẹ̀ ọlọ́ba bọ́ lábó ṣe ń mọ̀yàn láyé ẹ̀ ní o. Ìmísí yẹn ó wá fi sára ìyá ẹ̀ tí yẹ ó tí yẹ tó bá gbàdúrà fún yín báyìí, tó bá ti gbàdúrà fún yín, tó bá ti sọ nǹkan, tó bá ti sọ ewé àti ibùtá máa lò fún yín, ìyá ẹ̀ máa ń rí mi sí tá dẹ̀ jíṣẹ́ fún yín, tó dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ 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 lẹ́ máa bá tí òun ṣe fake, kò dẹ̀ wẹ́jú.
Ẹ wá ní ìjọ Rìdíìmù náà bí ní ẹ lọ láti ilẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí ẹ fẹ́ sọmọ ẹ lórúkọ, bó ló ṣe ṣẹlẹ̀? Torí Rìdíìmù ò ní fẹ́ nígbàgbọ́ lórí ewé àti egbò.
Ẹ sà, nǹkan tó ṣẹlẹ̀, àwa àti ìmọ̀ anything, àti ìmọ̀ anything níjọ́ ìjọ́ 8 yẹn, àti ìmọ̀ anything. Ìgbà tó wá sọ̀rọ̀ yẹn, a second born mi gangan ló wá sọ̀rọ̀ pé ewé yìí, daddy, kan lọ wo ewé yẹn lára ọjọ́ kejì. Bẹ́ẹ̀ mi àti ìyá wọn ṣe ń sọ, ká lọ pé ká lọ wo ewé yẹn báyìí, lọ wo ewé yẹn, ewé yẹn tutù síbẹ̀, ewé yẹn tutù síbẹ̀. Báyìí wá tún mọ́ a tún pépà yẹn lábẹ́ shelf, mú èmú jáde sórí tébù nìyẹn, ewé yẹn tutù síbẹ̀. Ibẹ̀ láti ọmọ yẹn ló wá sọ pé, "Ah, daddy, ṣe bẹ́ẹ̀ ta sọ pé daddy yìí máa wá, daddy máa ń ṣoògùn, ó máa ń ṣe àwọn oògùn fún àwọn èèyàn. Ah, pé kó má lọ jẹ́ daddy Pé kó má lọ jẹ́ daddy yín ló padà wá o."
Mo ń gbọ́ yín lọ.
Ah, mo wá ní, ah, mi pé mi mọ́ mi lè mi pé kò ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ yé mi, pé kò yé mi rárá, pé mi understand, pé lóòótọ́ ni daddy mi fẹ́ràn mi. Orúkọ oyè daddy mi yẹn náà máa fi ń pè mí wọ́n kí n dákúrẹ́ lẹ́ni èsì ìnáṣẹ́ mọ̀mọ́ sí bá polongo polongo gbàtà bí bàbá sàmẹ̀ àjànà àjànà náà ń pè mí.
Ẹ wá ní kábíyèsí ọba Adéjì Àkúrẹ́ ti ní.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí crowd yẹn ṣẹlẹ̀ ní Déjì bá pè mí, wọ́n invite mi. Ó dà pé mo tẹ wọ́n fẹ́ dákú bàbá sàmẹ̀ ńgbà yẹn nì náà bá ní ká lọ rẹ̀, kí n lọ rẹ̀ kọ́ wá. Àwa gẹ̀tẹ̀ ẹ̀kọ́ ládùúgbò wa tó ní site ni mo wá sí àdúgbò àwọn dáàdì mi nìyẹn. N bá ra wá rẹ̀ kọ́ ẹ̀kọ́ yẹn mú lọ́ra. Ibẹ̀ ni ìyàwó mi ti ń pè mí pé, ah, wọ́n sọ pé àmọ́ mi náà wà lọ́dọ̀ wa, pé wọ́n sọ pé kábíyèsí ní kán gbé mi wá o, kán gbọ́ ọmọ wá, Kán gbé ìyá ọmọ wá.
Wá yà ẹ́ lẹ́nu.
Mo wá ní, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí mo ṣe? Ṣé wọ́n ní mo jọ́ ọmọ gbé ni àbí báwo? Báwo náà ṣe máa ní kán gbé ọmọ wá, kán gbé ìyá ẹ̀ wá, kán tún gbé mọ́mí mi wá? Mo wá ní kí ló dé? At least tán bá máa invite mi, wọ́n á invite mi. Èmi mo tẹ̀ wá fèsì kan níjọ́ yẹn, mo wá ní ṣé kábíyèsí rí orírun ọmọ tuntun ni?
Tó ṣe kí ni?
Mo ń ṣe kábíyèsí rírun ọmọ tuntun. Mo kábíyèsí orírun, kábíyèsí tó bá jẹ́ kábíyèsí, mi lè sọ kábíyèsí jẹ̀kọ́jẹ̀kọ́, kábíyèsí tó bá jẹ́ kan fún kábíyèsí ọba Irun ọmọ tuntun.
Kábíyèsí ò gbọdọ̀ rírun ọmọ.
Mo gbọ́ láti ilẹ̀ láti ẹni daddy mi rí nì. Mo bá ní mẹ̀ bá mo yá ní kí ìyá ní sùúrù, torí mo ṣáà ń gbá crowd táwọn àlejò tán wá, tán fẹ́ lu àwọn yẹn, tán fẹ́ bá wọn jà lóríṣiríṣi, tán sọ pé wọn lè gbẹ́ níbọ̀dì lọ, ọlọ́pàá wà bẹ́ẹ̀, mú bá wà bẹ́ẹ̀ níjọ́ yẹn. Mo ṣáà gbọ́kadà, mo rẹ̀ ẹ̀kọ́ yẹn, mo padà sílé, mo délé, mo ń bọ̀ ni mo pàdé àwọn yẹn. Mi mọ̀ pé wọ́n mọ̀ mí. Ara àwọn tó jẹ́ ọmọ ṣífù ẹgbẹ́ daddy mi láti jọ́rí ni, tí bàbá náà ti ṣaláìsí. Mi mọ̀ pé wọ́n mọ̀ mí. Orí ẹ wọ́n wà ní mọ́tò tán wà náà ti ń sọ fún mi pé, ah, kí ní sùúrù, kí dúró, kí dúró, kí dúró. Mi ìdáhùn lówó ilé tí mo ń lọ ẹ̀, mo ní kọ̀kadà máa lọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé, èmi ò tẹ wàá mọ̀ pé àwọn ní nǹkan tí mo kàn rí ni pé kíní bí irú tí kábíyèsí máa fi rán wọn ṣẹ́, ọ̀pá tí kábíyèsí máa Mo rí wọn lọ́wọ́ wọn nínú mọ́tò yẹn, bọ́n ṣe ń juwọ́ sí mi, bọ́n ṣe ń dá mi dúró náà, bọ́n ṣe wá bá mi padà lé nìyẹn.
Ọ̀pá àṣẹ.
Mo á ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Ìkan lára wọn jẹ́ dírẹ́bà dá ọ̀rẹ́ daddy mi láti jọ́ rí. Wọ́n pe bàbá yẹn ní bàbá síbẹ̀síbẹ̀. Ìyẹn wá sọ pé òun mọ̀ mí kíní kankan, pé òun mọ̀ màmá bí mọ́ mi ṣe sọ pé òun ṣé mi mọ́ ni pé báyìí báyìí. Mo wá ní, "Ah, kí ló ṣẹlẹ̀ sà?" Sẹ́yìn sọ ní kán náà gbé ìyá mi wá, kán gbé ọmọ wá, kán gbé ìyàwó mi wá. Sọ́nà mo jẹ́ ọmọ gbé ni àbọ̀ wọn ṣọmọ gbé wọ́ọ̀dù ni? Mo ṣàṣọ bẹ́ẹ̀ fún lóní kí ní sùúrù, kí ní sùúrù, pé ìgbà tán dé bíi àwọn àlejò tán kúnlẹ̀ bíi àwọn náà fò sókè tán ṣe kíní kan wọn kábíyèsí kan ní kí n yọjú sóhun, òun invite mi pé bá lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá ní ó yá, mo ìtẹ̀lé wọn nìyẹn. Àwọn àlejò náà tán wá, wọ́n gbé mọ́tò wá tẹ̀lé wa, mọ́tò tá a ṣáà kó lọ́jọ́ yẹn tó mọ́tò bíi mẹ́rin. Bọ́ àwọn èèyàn ṣe tá a máa dọ́ ilé kábíyèsí, gbogbo ìta kún, everywhere kún.
Tẹ́ ẹ bá yọjú lókè báyìí, kábíyèsí gan yọjú, ó ní kí ló ṣẹlẹ̀? Àwọn ìwòrò ilé àwọn èèyàn sọ pé èmi náà tẹ̀lé gbogbo palace kábíyèsí ló kó okun bámbàm nọ́mbà èmi nọ́mbà ní èmi náà tẹ̀lé wá. Eléyìí tá a ti ń sọ yìí, gbogbo àwọn family mi, mọ́ mi ti yọjú, dad mi, family mọ́ dad mi ti yọjú, everywhere ti kún. Kábíyèsí wa ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló le tó báyìí?" Òun kàn ní wọn kàn ń béèrè bọ́ọ̀ ṣe ṣẹlẹ̀ lọ́wọ́ mi ni òun gbọ́ program yẹn lórí ọmọ ẹ̀dẹ̀mà àkíní kan ìgbádà àgùdù. Ń bá dẹ̀ ṣàlàyé fún kábíyèsí bó ṣẹlẹ̀. Bọ́dà mi kan náà dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ mọ̀, ó mọ àwọn tó wọ́n invite mi yẹn. Ìyẹn ló wá sọ fún pé sọ fún kábíyèsí pé báwọn ẹ pípì ṣe dé girigiri, èmi ò tẹ rojọ́ débẹ̀, ẹ mọ̀ pé kò ṣe kò ṣojú mi. Àwọn yẹn ló wá sọ fún kábíyèsí pé ìgbà tán dé, wọ́n sọ pé wọ́n ní kán lọ gbọ́mọ wá, kán lọ gbé ìyá kán lọ. Kábíyèsí níbo lòun ti rán yín? Irú iṣẹ́ burúkú wo lẹ́ ń jẹ́ báyìí? Òun ní ká bá ń pè yàn, òun fẹ́ congratulate ẹni, òun accuse mi o, kí n jọ torí Ọlọ́run, òun fọlọ́run bá bẹ̀ mí, òun rán wọn ṣẹ́ bẹ́ẹ̀ o. Àwọn náà bá bẹ̀ sí bẹ̀bẹ̀, wọ́n bá bẹ̀ sí bẹ̀ mí. Mo ní kò sí wàhálà. Kábíyèsí ṣàbẹ̀rẹ̀ ọlọ́, mo dẹ̀ sọ̀rọ̀ nọ́mà, ń bá wọn sọ̀rọ̀. Mọ́mì náà dẹ̀ sọ bó ṣe jẹ́, ọmọ ẹlẹ́mìí kan lòun, ẹlẹ́mìí kan yẹn kábíyèsí ọba nínú Àkúrẹ́, nínú ara inú Àkúrẹ́ ń bẹ̀. Èmi kan yẹn ọba tó bá jẹ́ pé mọ́mì dọ́kùnrin gan, òun ló yẹ kó jẹ́, òun ló má àbúrò ẹ̀ tó jẹ́. So aṣá ṣàlàyé ńjọ́ yẹn, kábíyèsí ṣá congrat ó kí mi dáadáa, ó dàbà mi yọ. Ìjọ yẹn ó tiẹ̀ sọ fún mi pé ṣé mo mọ̀ pé new site ni mo wà, pé báyà kan bá mi gbalé sí ìgboro kíní kankan, òun ò fẹ́ wàhálà, òun ò ní fẹ́ bọ́n ṣe sọ pé cloud wà ń bẹ̀ táìmù kidnapper lélẹ̀ kán máa wá kidnap. Mo kàn ṣáà ní, mo ṣáà kàn ní kíní kan ṣáà fún mi confidence yẹn jọ yẹn pé mo ní kò sí wàhálà kábíyèsí. Mo ní ẹ náà tó máa jí bàbá tó máa jí Samuel gbé, òun náà múra. Mo ní mo jẹ́rìí, mo ní kò ní sí wàhálà, ẹ ní gbọ́ jà, ẹ ní gbọ́ kíní, mo ní kò sí wàhálà. Mo tó bá sọ fún wa wà pé ká kú òun bẹ́ẹ̀ o, mo náà kú òun bẹ́ẹ̀, mo ní máa padà fún ilé kábíyèsí. Mo ní kò sí wàhálà. Kábíyèsí wa ní àwọn ọlọ́pàá ilé báyà kan wọ́n máa ṣọ́ wa kíní kankan. Mo wá ní tọ́ba ní wọ́n fẹ́ wá máa ṣọ́ wa bọ́, ní kò sí wàhálà. Mo ní kó máa bọ̀. Àṣà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jọ yẹn, bá kábíyèsí ṣàyè kí wa bá ṣe lọ nìyẹn, bá kú òun bẹ́ẹ̀ tá a padà wálé nìyẹn. Àtìgbà yẹn iṣẹ́ ìyanu lóríṣiríṣi, ẹni tó fi ibà bàbá tí mò ń sọ yìí, wíbà ìrònà fi ti wá àti ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Ojú ẹsẹ̀kẹsẹ̀ mú wọ́n mi fún sí yẹn lára nípa oníkàmẹ́rà wọn kan wà bẹ́ẹ̀ jọ yẹn tó fẹ́ rán interview mi tí mo tẹ̀ ń sọ pé kó ní sùúrù mi ráyè pé àwọn sàrí bí lẹ ṣe ojú ṣe dí, torí àwọn cloud gbogbo igi géètì tán ṣe síwájú ilé yẹn, ẹ̀mọ̀ ká àti ìrà ilé, gbogbo géètì tán ṣe síwájú ẹ̀ náà bí náà wó. Mo ti mọ mo ó táyì márùn sí ẹ̀mẹ́fà tí mo pe bíríkìlà tán wá ń túnṣe.
Tán ń wo dànù.
Táwọn wo dànù. Àwọn tó bá dá wọn lóhùn even gan kí náà pè ọba ìṣẹ̀ṣe wá, àwọn aláwo wá lóríṣiríṣi tó ń pọ̀ rẹpẹtẹ, táwọn bá wa ṣàwò làwọn fẹ́ kó ṣe ni àbí kíní kan, àwọn fẹ́ ya àkọsẹ̀jayé ẹ̀wò. Mọ́mí the apostolic náà lọ díkìlì ni wọ́n. Mọ́mí dẹ̀ travel kó tó di pé wọ́n padà dé. Wọ́n á ní ẹjọ́ kí mọ́mí dé, wọ́n travel. Mọ́mí mi ní bàbá mọ́, tí bá ti sọ fún ìyá mi nǹkan tó bá ní kíní ká ṣe kí n ṣe, màá sọ fún yín. Mo dẹ̀ gba nọ́mbà mi, gba nọ́mbà wọn. Ìgbà tí mọ́mí mo dẹ̀ mo sọ fún mọ́mí mi, mọ́mí ní tó bá dàgbà òun ló mọ nǹkan tó máa ṣe, nǹkan tó ní káyìn máa ṣe ká máa ṣe é sìn. Mo dẹ̀ accept, mo dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ wá, mo dẹ̀ ṣàlàyé fún wọn. Ìgbà yẹn la wá bẹ̀ sí di pé wọ́n gba talí. Ọba àṣẹṣe gangan ló sọ pé ṣé a kàn jókòó tá a gbé tírè sílẹ̀ tó ń sọ 20 20 naira, 10 naira sínú ẹ̀, pé iṣẹ́ ẹlẹ́yìn la máa jókòó tì, àrà yìí lọ síbi iṣẹ́ wa mọ̀, àwọn èèyàn là ń dá lóhùn, àmọ́ àwọn náà máa jẹ, máa mú àwọn ẹ̀gbọ́n ẹ̀ lélẹ̀ ṣé wọ́n ní jẹ. Òun ló bá ní ká máa ká ṣe talí, pé ká máa ṣe, pé ká máa ṣe, ó bá ní ká máa ṣe 500 500 naira. Mo wá ní à, mo ní mi lè ṣe bẹ́ẹ̀, mo ní ká tẹ̀ máa ṣe ní 100 naira àbí 200 naira. Ó bá ní ká máa ṣe 500. Ó ní pure water ta lọ́ọ́ rà ń bí gbogbo míì, àlọ́ ra wọn lọ́ọ́ ra pure water ládùúgbò ni. Ó bá ní ká máa já pure water ká máa ta fúnra wa. Òun ló fi ọ̀nà yẹn wá pé a lè máa ta, pé a lè máa rówó ẹ̀ lò, pé ṣé òun fún òní bá nǹkan lẹ̀ ni. Bó ṣe di pé orí olórí ibẹ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀ ìjọ́ kejì, ara àwọn tó wà ń bẹ̀ náà tó ń ṣe kí náà mo tẹ̀ fẹ́ pé artist, àwọn náà wá kó tálí fún wa, tó wá ṣe lẹ̀ tálí tó kó fún wa, oní pépà printer náà ṣe tálí tó wá kó fún wa, ló di pé abẹ̀sẹ̀ ń pín tálí.
Táwọn ẹjọ́ yẹn kan làwọn bóyá ń sọ làwọn èèyàn ti ń sọ ta pé bọ́ ṣe ní 2,000 àwọn máa gbà, àwọn máa wọlé.
Àwọn máa wọlé ní 2,000.
Káàdù pọ̀sà òyìnbó wá látàwé white tí wọ́n ṣe ti díẹ̀ ilé onílé ládùúgbò, ẹ̀rí pépà ìbò láìlọ́ọ̀nù oríṣiríṣi tó di pé abẹ̀sí ń gbàyàn tá máa gbàdúgbò lọ gbogbo iwájú ilé onílé náà sùn mọ́jú.
Tẹ́ bá wò Àkúrẹ́, ńgbà tẹ́ wà lákúrẹ́, kí ló wá sún yín dé Ìbàfò?
Ẹ ṣe sà, kì í ṣe kò ní nǹkan méjì rẹpẹtẹ tó sún wa dé Bàfò. Prógámù ni bàbá Samuel lọ ṣe ní Kòdú. Wọ́n invite àwọn ṣọ́ọ̀ṣì kan náà, invite ẹ̀ sí Kòdú tó wá ṣe prógámù. Ibẹ̀ ni bàbá Samuel wọ́n wá ṣe prógámù yẹn. Èmi ti padà, wọ́n á wà lọ́dọ̀ mọ́mì wọn, tọ́lọ́dọ̀ mọ́mì wọn náà dé sí. Èmi wá sí Odógúnyán, èmi wá ń sùn lọ́dọ̀ àwọn èèyàn mi. Ẹ mọ̀ pé àti fi ilé wa rẹ́ǹtì nígbà yẹn. Èmi wá sódógúnyán, mo wá sùn sí ọ̀dọ̀ ọ̀rọ̀ mi. Ibẹ̀ mo ti wá sí program yẹn tá a fi ṣe bí ọdún ọjọ́ 3 la fi ṣe. Èmi wá padà sákùrẹ́, mo lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀, wọ́n lọ school. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tí mo wá lọ bá, ibẹ̀ ni ìyàwó ìyá ẹ̀ ti wá call mi pé bàbá Samuel máa ní òun lọ sí Ìbàfò, pé wọ́n rán òun, òun fẹ́ lọ jíṣẹ́ fún kábíyèsí Ìbàfò, òun fẹ́ lọ rí.
Ọmọ ọdún mélòó ló wà ń gbà náà?
Òun fẹ́ ṣe program. Ṣé kò ti lọ sọ́dún 4, 3 ni. Bíbá ló ti ṣe 4 years.
Mo gbọ́ yín.
Àwa ibẹ̀ ni bí ìyàwó ẹ ṣe sọ fún mi, mo wá ní à ta lẹ mojú ń bà fún, ta lẹ mojú ẹ̀. Samuel wá ní òun mọ dádì kan pé bàbá ọlọ́pàá ni, pé wọ́n ti wá sọ́dọ̀ wa rí. Èmi ò dẹ̀ rí bàbá yẹn gan jọ yẹn, torí ìgbà tó máa fi wọlé bàbá yẹn ti lọ. Wọn náà ọmọ ẹ̀ ló wá mú bàbá yẹn wá ṣiṣẹ́ náà ni. Ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ kọ́lé sàkúrẹ́ tó ń gbé lákúrẹ́, àwọn ló wá jíṣẹ́. Àwọn ní ó dẹ̀ pé wọ́n á kọlu bàbá wọn pé wọ́n ti dé, bàbá wọn ti délé wọn, wọ́n ti accept pé wọ́n máa sùn sọ́dọ̀ wa, tí ìyá Samuel ti dáná fún wọn tó ti jẹun. Ìgbà tó máa fi tẹ àwọn ọmọ ṣáàdílé pé bàbá wọn náà wá sí, wọn fi trace bàbá wọn wá, àwọn náà wá gbé bàbá lọlé. Ìgbà tí mo máa fi délé mi bá bàbá wọn ṣàṣàlàyé fún mi jọ yẹn. So bí ìyá Samuel ṣe ní bàbá ọlọ́pàá pé àwọn ọmọ bódà pé Ìbàfò náà sọ pé wọ́n gbé, pé wọ́n ní òun ní nọ́mbà wọn dání, wọ́n á ní kó pè wọ́n. Bóyá pè wọ́n nìyẹn, wọ́n dẹ̀ dá lóhùn. Wọ́n wá ní ọ̀rẹ́ àwọn ní kábíyèsí, pé 5 5 5 6 àwọn ní kábíyèsí. Wọn àti ìyá Samuel náà wá jọ wá sọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí wá sọ pé à òun náà wíṣ àti òun gbọ́ program, òun gbọ́rọ̀ ọmọ yín, òun wíṣ àti rí bí kábíyèsí ṣe gbà wọ́n sí palace nìyẹn. Ẹ̀kọ́ tó máa gbà wọ́n sí palace, ìjọ kẹta mímí náà ṣe wá látàkùrẹ́ nìyẹn, mo ṣe wá bá wọn nìyẹn. Ẹsẹ̀ ògbèrò náà palace kábíyèsí. So ìgbà tá a ṣáà ṣe, àwa sọ pé à ń lọ, pé bá ká lọ gbàlẹ́ síkèdú ni àbẹ ká padà àtẹ̀fẹ́ padà sákùrẹ́ ni. Kábíyèsí wa ní fi lọ àwọn èèyàn. Kábíyèsí ní òun fẹ́ ká lọ kó kó Ìbàfò pé àti bàbá Sàmú tí ṣiṣẹ́ Ìbàfò tó. Ó dẹ̀ ní àwọn àmì ẹ̀kan fún ká máa sọ yẹn lórí afẹ́fẹ́ pé ó ní àwọn iṣẹ́ náà tí kábíyèsí náà ti rí lóríṣiríṣi tó dẹ̀ ìjì táwọn náà máa fi ń yangàn. Wọ́n dẹ̀ rí pé kò sí lọ́rọ̀ bàbá Samuel pé tá a ti wà ní pálásì, ó fún wa yàrá tá à ń sùn tá à ń gbé. Ó ní kò sí òun bá iṣẹ́ òun rí àgàbàgebè náwó wa tó wá àwọn tó gbogbo àwọn tó ń wá náà, àwọn náà wá ń dúpẹ́. Ó ní òun fúnra rẹ̀ òun tẹkọ tó ṣe fún òun, òun náà dúpẹ́. So bóyá jẹ́ nìyẹn sà. Wọ́n ṣe di pé kábíyèsí ní kán bá wálé, wọ́n yẹn bá wá wálé, wọ́n bá wálé làwọn náà wá ọ́fíìsì. Bá àwọn èèyàn ṣe ń disturb wa, àṣà ni máa gbé nílé ká máa wá máa kàlejò síbẹ̀. Bá wá ọ́fíìsì táwọn bá wá, àbásanwó síbẹ̀. Ìjọ kejì lọ lọ́fíìsì gbọ́ ló gbọ́ ló bá bá wa lé, ó bá trace lé wa wá, ó bá ní òun, ó bá dá òun yẹn padà pé ká má sanwó, pé à kí bàbá Samuel tí bàbá Samuel bá jíṣẹ́ fún jọ yẹn, ó ní kó tilẹ̀ lọ bomi sí bu iyọ̀ sínú omi, kó lọ wá ewúro kó fi wẹ̀ kó ṣe ọ̀nà dẹ̀ sí fún bọ̀bọ̀ yẹn. Ibẹ̀ ò gbà wá, òun la fi náà fi introduce bí sí wa ta fi wá gbà bí. Ibẹ̀ ẹsẹ̀ ògbèrú bẹ̀ la fi wá gbà bí. Ebi bẹ̀ náà ló ti ṣe ọdún bẹ́ẹ̀dẹ̀ ọdún kẹrin.
But lákùrẹ́, ṣé kò fẹ́ kò lè ṣé kò fẹ́ dìjà nípa ẹ̀kọ́ lákùrẹ́?
Èèyàn tó ìwà látàkùrẹ́ àná ló ṣe padà láti bí ìjarun, hòtẹ́ẹ̀lì ló ń sùn, àwọn èèyàn ń wá látàkùrẹ́.
Wọ́n wá látàkúrẹ́ December bí ọdún kẹta táyì lọ ṣe ọdún lákúrẹ́, àwọn èèyàn wọ́, wọ́n wọ́ wá bẹ̀.
Ṣágbára agbára àgbà yẹn sì wà síbẹ̀síbẹ̀?
Lágbára Ọlọ́run sà, lágbára Ọlọ́run.
Bọ̀tẹ́ bá wo agbára àgbà yẹn sí àsìkò yìí, kí ni ìyàtọ̀?
In fact, mi ní ṣe mọ̀ pé bó ṣe ń dàgbà sí lògùn yẹn ń dàgbà sí lára ẹ̀, bó ṣe ń dàgbà sí lògùn yẹn ń dà. Ẹ mọ̀ pé irú tẹ́lẹ̀ ń sìn tí òun lè sọ̀rọ̀, tí òun lè ṣe láyé ìgbà yẹn, tí òun lè ṣe ń sìn, tó jẹ́ pé ìgbà yẹn kó mú yẹ ẹ̀ lọ́wọ́ àbí kó mú lọ́wọ́ káwa lọ jẹ́wé kó máa já, àwa la máa bá já, tó ti ná fọwọ́ kan wé àmọ́ bá já, òun fúnra rẹ̀ ń já, ó lè gún, ó lè ń jíṣẹ́, òun ló máa jíṣẹ́. Eléyìí tí a tó bá sí alọ́ra, nǹkan tó bá jíṣẹ́ alọ́ra, àdàfi ṣiṣẹ́ fún yàn, Ọlọ́run dẹ̀ ń gba ọwọ́ ẹ̀ ṣiṣẹ́, bóyá jẹ́ nìyẹn sà.
Ṣùgbọ́n títí di àsìkò yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ríwèé ìgbélùú gbà, pé àwọn kan ti ríwèé ìgbélùú gbà.
Dáadáa.
Mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀, dáadáa sà, dáadáa. Àwọn Ìgbò kan wà, wọ́n tẹ̀ ń pè ní ṣe nà, ó ìkọlù ẹ̀ ní last month tó ìpè mí pé báyìí báyìí, gbogbo promise, ó ní promise tó ń ṣe, kó ní sùúrù, ó ní òun ó ní ká ní sùúrù, ó ní òun yìí san gbèsè ní o, ó ní òun yìí san gbèsè, ká jọ torí Ọlọ́run. Ó ní bàbá bàbá sọmọ òun lè gbàgbé ẹ̀ pé òun tún padà dé lù yìí lóríṣiríṣi bẹ́ẹ̀ sà, ó tó pọ̀ táwọn tó ṣe kọ àwọn tó bímọ ni ní ká sọ ni.
Mo wá béèrè, wọ́n ní kí wọ́n ní jọ Sunday ẹ̀kí ń lọ bí kankan.
Ìjọ Sunday à ń lọ bí kankan o.
Kí ló dé?
Kò sí nǹkan tó dé sà. Tá bá ti gbàdúrà náà ń gbàdúrà wa ẹ sà, inú ní ìgbàgbọ́ wà, ọkàn ní ìgbàgbọ́ wà. Téèyàn bá ti robi sọ́mọlàkejì, tẹ́ ẹ̀ pẹ̀ gan ọmọlàkejì, tẹ́ ẹ̀ nìyàn lára, mo bìlí pé inú ní ìgbàgbọ́ wà. Bó ṣe gbà yìí, ó ṣàdúrà fún wa, àdẹ̀ ń rí bẹ́ẹ̀, à ń rí bẹ́ẹ̀.
Mo gbọ́ tẹ́ ẹ sọ́lẹ̀ kan pé nǹkan tó bá ní kẹ́ ẹ mọ̀ ṣe pé ẹ gbọ́dọ̀ ṣe.
Mo ní bẹ́ẹ̀ ṣe gbà yẹn, bàbá wọnú ọ́fíìsì yẹn, tó bá ta bá ṣiṣẹ́ tó bá jíṣẹ́ fún yín, tí ìyá yẹn bá sọ pé nǹkan báyìí ó wà, ọ̀tẹ̀ máa lo nǹkan kan, òun fúnra rẹ̀ tó bá tó tọkàn bá yànda, á gbé fún yín. Kí nǹkan yẹn jẹ́ 5,000, á gbé fún yín, kẹ́ lọ lò, kẹ́ máa gbé lọ.
Tọkàn ẹ̀ bá yọ̀ǹda.
Mo náà fúnra rẹ̀ á jíṣẹ́ fún yín, á lọ bọ̀ṣẹ́, á nìkan bọ̀ṣẹ́ fún yín, á lọ jẹ́wé agun fún yín, á ní kẹ́ lò báyìí báyìí.
Tọkàn ẹ̀ bá yọ̀ǹda.
Bẹ́ẹ̀ ni, tọkàn ẹ̀ bá yọ̀ǹda fún yín fẹ́ ni yẹn ń tọ̀hún.
Wọ́n tẹ̀ ló ní odó tiẹ̀ tí máa ń lò.
Bẹ́ẹ̀ ni, bó ṣe wà, tó bá jíṣẹ́ fún yẹn, tó bá jíṣẹ́ fún yẹn, tí yẹ kọ́lẹ̀, tí yẹ bá máa tún máa padà repeat ẹ̀ fún yín, tó bá ṣe mistake, eléyìí tó kọ́ pè fún yín, tí yẹ kọ́, tó bá yẹ bá gbé sí second one, á jẹ́ kó yẹ pé nǹkan tó ń pè fún ẹ fọkọ́ Fọlá, òun ló sọ yẹ ní Fọlákẹ́, tó sì sọ ní Fọlákẹ́ bí ọdún 2 ní ó dé dọ́dọ́dọ́ di sí dọ̀là 8, nǹkan tó ń pè nìyẹn. Ó máa sọ fún ìyá ẹ̀ pé Fọlákẹ́, nǹkan tí mo sọ fún ẹ kọ́ nìyẹn, má bàṣẹ́ mi jẹ́. Ó sọ lójú àwọn èèyàn dáadáa.
Ní sáàmù yìí.
Bẹ́ẹ̀ ni, táwọn èèyàn kan tó máa sọ pé bàbá Samuel, ó máa sọ bẹ́ẹ̀, Fọlákẹ́, má bàṣẹ́ mi jẹ́, má bàṣẹ́ mi jẹ́ o, nǹkan tí mo sọ fún ẹ kọ́ nìyẹn o.
Ṣùgbọ́n tẹ bá wò dáadáa, níbo lẹ́yìn rò kò ti jogún agbára yẹn?
Ẹ sà, mi tiẹ̀ mi tí n bá sọ pé ibi báyìí, ẹ̀mí kan ṣáà sọ pé máa bèèrè lọ́ta ní Ọlọ́run ló fi fún un, Ọlọ́run ló fi fún un.
Ẹ ti pè jókòó rí? Àjọ tẹ pè jókòó, bò ló ṣẹlẹ̀? Torí mo jẹ́rìí yín.
Ọjọ́ tọmọ ọjọ́ tẹ́ni máa dẹ́ máa gan ìfọ́ ẹ̀ tiẹ̀, àwọn Yorùbá gidi tó ìfọ́ ẹ̀ tiẹ̀, ó ní ọ̀dọ̀ Ọlọ́run ló fi fún un.
Ọlọ́run ló fi fún un.
Bẹ́ẹ̀ ni.
Torí kíní kan tí ń yà mí lẹ́nu ni pé yóò dẹ̀ gbọ́ ọ́ ní yóò dà kọ ewé gan fún rẹ̀.
Òun náà mò ń sọ yìí, adarúkọ ibi, adarúkọ ìgbògi.
Sẹ́wà ti bẹ́ẹ̀ tó ju yín lọ báyìí? Ẹ̀gẹ́ ti gbà fọlọ́.
Fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ ni.
Ẹ ságídí kankan mẹ́rin gbà fọlọ́.
Ń gbà fọlọ́run o.
Báwo wá níṣẹ́ yín? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe láti bẹ̀rẹ̀ ọdún ayé yín?
Ṣé mi lé mi mú ìwà yìí, bàbá ni mí.
Ní gbòòrò Àkúrẹ́.
Ní gbòòrò ní ẹ̀mí ṣe pẹ́pẹ́ lápẹ́ o, lẹ́kọ̀ọ́, ní gbogbo owó dé Ajégúnlẹ̀, kò síbi olúbàbà, kò síbi tán ti mọ̀ mí. Vice president ni mí. Láti owó dé, láti Thomas yẹn o, l'Ajégúnlẹ̀, Wonder Bridge, Mile 12, vice president ni mí.
Ṣùgbọ́n gbà tí ó wá yá, Tẹ́ ẹ dákúrẹ́ ẹ̀ ṣiṣẹ́ bábà mọ́?
Mi ṣiṣẹ́ bábà, mi ṣiṣẹ́ bábà. Ọjà yẹn ni mo máa òkìtì kan yẹn la wá ń dọ̀ ń tà. Òun dáhùn ṣiṣẹ́ bíìdì lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń gan náà ti ní àwọn ọmọọṣẹ́, gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀, gbogbo bọ́n ṣe wà ẹ̀ ní ọmọ bíìdì ṣe. Kò sí bíìdì tán gbé dọ́dọ̀ wọn tán ṣe. Èmi gan mọ̀ ọ́ ṣe lájọ ń ṣe.
Ṣùgbọ́n bọ̀ ìyá gbà tí tọmọ ẹ̀ tó wá wọlé dé, gbogbo ẹ̀kú ó wá ẹ̀ wá sí nǹkan kan mọ́.
Ẹ sà, ilé àwọn bíìdì yẹn, ilé làtà mí mọ́. Àwọn òkìkà ẹ pípa fún àwọn èèyàn gan ni, pípa àfitọ́rẹ́ ni fáwọn aláìní.
Ilẹ̀kùn wá sí ẹ nípasẹ̀ mọ́tò tẹ́ ń lò, ìpasẹ̀ ọmọ yẹn ni.
Lágbára Ọlọ́run, ilé tá a ní sàkúrẹ́ pàṣẹ ni.
Ilé tẹ́ ń gbé lákùrẹ́ ìpasẹ̀ ẹni.
Bẹ́ẹ̀ ni sà. Àtúnkọ́ àtún 10 room ni, àtúnmọ̀ tó kọ́ two bedroom flat sẹ́yìn ẹ̀, ibẹ̀ là ń gbé. Àwọn fi wájú yẹn rent, ọ́fíìsì ẹ̀ wà nù ìkan nù àwọn room yẹn.
Lóun gẹ́gẹ́ fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, dìsín.
Kí wàá nìkan tẹ́ máa ń rí? Ẹ má bínú, mo fẹ́ kí gbogbo àwọn èèyàn kan gbọ́ wa dáadáa. Kí làwọn nǹkan tẹ́ máa ń rí, bóyá ẹ ti lálàlà rí nípa ẹ̀kẹ́ ká tó bí?
Àlá tí mo lè sọ pé mo lásà, even kan ká tó dé Àkúrẹ́ àtọ̀, mo lálàá. Ṣé ẹ rí ibi tó kó daddy mi wà, tábà daddy mi wà gbà yẹn, ibẹ̀ náà làwa kọ́lé, làwa ra rílé rà sí. Daddy mi nílẹ̀, wọ́n nílẹ̀ rẹpẹtẹ, but wọn dúró jẹ ọkàn náà pípa ti rí ilẹ̀ yẹn náà ṣe pa àwọn ohun kò yí wa, but wọn dúró jẹ kankan. Ìgbà tán dẹ̀ máa sọ̀rọ̀ lẹ̀, èmi ti wà lẹ́kọ̀ọ́. Even gan mọ́mí wa tó wà lé, àfọwọ́ránṣẹ́ sí wọn nígbà táwọn ẹbí sọ pé wọ́n fẹ́ pín ilẹ̀, wọ́n ní wọ́n fẹ́ pínlẹ̀. Daddy mi, mọ́mí mi dẹ̀ mọ̀ pé èmi dẹ̀ lè mi gba ṣítì. Mọ́mí mi sọ pé kò sí kankan nú wa tó yọjú síbẹ̀, mọ́mí mi ló lọ yọjú síbẹ̀ nígbà tó ń pínlẹ̀, to the extent pé àwọn ẹbí, àwọn family, àwọn ẹ̀gbọ́n ọmọ bàbá, pé mọ́mí mi last wife, ìyá mẹ́ta ní daddy mi ní, mọ́mí mi last wife, tó ń ṣe màgòmágó ilẹ̀ yẹn, tó ń jẹ́ lọ́tún lọ́sì. Eléyìí ìdílé eléyìí tó máa pín fún diwa gbá lójú méjì. Even gan àǹtí mi àgbà àti mọ́mí mi náà tẹ ẹyọ kankan, ẹyọ kan tó kù bí 2.5 gan ló kàn wá. Ẹyọ kan tó half tán tó tí mo lè sọ pé mo gbà ní owó ẹ̀, mo kàn mistake, mo lọ sákùrẹ́ nígbà yẹn, mo lọ wo mọ́mí mi ní brother yẹn wá sọ pé half kan ó kàn wá àti ìdí báyìí báyìí, àwọn náà òun náà tà owó ẹ̀ lélẹ̀. Mo dẹ̀ pé fún àwọn amọ̀kún owó yẹn fáwọn àbúrò mi, ibẹ̀ mo dẹ̀ ti èmi náà ti gbà nú ẹ̀, mo lè sọ pé ó kàn mí lọ́wọ́. So pé bá àjogún kan àjogún kan, ìgbà tó lọ́ máa ṣiṣẹ́ ìyanu, ilé tàwa lọ gbà, onílé kan tá tán àbúrò mi tán bí tẹ̀lé mi tó má mi gbà síwájú High Court lákùrẹ́. Nígbà tí a sọ pé àwọn sákùrẹ́ tá ti agree àti ìyàwó mi, mo send owó ẹ mú tẹ lọ fún bá mi, mo fún lówó kó bá mi wá two bedroom flat, but unfortunately ó wá lọ bá mi rí ilé àwọn upstairs, ilé àtijọ́ ní pákó yẹn. Ìgbà tá a máa dákúrẹ́, ìyá mi gan tẹ̀ wá pàdé wa, ó ní ká máa kí n máa wọlé. Ó ní ìwọ tó ti kọ́lé lẹ́kọ̀ọ́, irú ilé yìí, ilé bàbá ẹ̀ gan tó ilé 10 room tí bàbá ẹ̀ kọ́, ilé standard house ni. Mi wàá fẹ́ kọ̀rọ̀ yẹn dìjà, torí tó bá sọ dìjà níjọ́ yẹn, ọ̀rọ̀ ọjọ́ iwájú ni tí ò ní tán lẹ̀. Àbúrò mi tán bí tẹ̀lé mi ní obìnrin, ó ṣòwò yẹn mú kó wọn kú tó lọ fún àmì gbà lé yẹn ni. Mo ṣáà bá ìyàwó mi sọ̀rọ̀, jẹ́ ká kó wọlé. Àbúrò mi, ọmọ àǹtí mi ọkùnrin kan tó wá pàdé wa, ìyẹn gan sọ pé kíkẹ́ má wọlé yẹn. Mo ní kò sí wàhálà, jẹ́ gbogbo já wọlé. Tábà máa lò bí oṣù 6 lálọ́ lé yẹn, tó fi bá wálé tí mo sọ yìí, tá fi kó lọ síbẹ̀, ilé tán tá rà fún bàbá Samuel, tá fi kó lọ síbẹ̀. Ìgbà yẹn mo tẹ̀ ń sọ, ìgbà yìí tí ìyá mi sọ pé ṣe ń bá rí lé, mo wá ní à ló ń bi oko wa lọ́nà oko wa lọ́hùn, à mo nínú inú site nínú gbó kíní kan, à kan wálé sí ká wálé sí gbòòrò. Ìyá mi wá ní à ìgboro ló ń dilé, kí n jẹ́ ká máa lọ kíní kankan. Mo wá ní à ń bá set pẹ̀lú ẹ̀, àbájọ lọ, mo lọ wọlé yẹn. Lọ́dọ̀ àpé iṣẹ́ ìjọ yẹn lásán wà bíjọ́ kejì àṣàṣàn wọlé báyìí kó wá síbẹ̀ ni tá à ń gbé bẹ́ẹ̀. Bàbá onílé tí tá ti kókó nǹkan, wọ́n pariwo, ó lóun máa dáwó padà mi padà bá kí n béèrè owó lọ́wọ́ dè ní o. Ìgbà táwọn wá gbọ́ ìròyìn bàbá Samuel, àwọn náà wá tán bẹ̀rẹ̀ sí wọn, táwọn náà tó wá gbàdúrà, tán bẹ̀rẹ̀ sí dúbà yan Ọlọ́run lógo. Bọ́ọ̀ sì jẹ́ nìyẹn sà.
Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tá a bá wà nílẹ̀ yìí àti ní diaspora.
Ẹ polongo ògo mi, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ polongo ògo mi, ewé ń jẹ́, egbò òun ṣe kí ni?
Oúnjẹ.
Egbò ń jẹ́. Òun rèé lórí ètò mi, ìkànnì Yorùbá Dùn Online TV. Jákèjádé gbogbo àgbáláyé ni wọ́n ti ń gbọ́ wa nílẹ̀ àti ní diaspora. Àwọn nǹkan kan wà tí ò yé mi, òun náà mo ti wá bi wọ́n léèrè nígbà tí wọ́n pè mí, ṣùgbọ́n wọ́n ti bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Bóyá èèyàn ọmọ Nàìjíríà tẹ́ wà nílùú òyìnbó, bóyá ẹ ti bá Bàbá Sam pàdé lórí ètò, lórí àwọn ètò kan rí tí wọ́n ti bá yín ṣe àwọn àdúrà tẹ̀sí dẹ̀ sí rípa rẹ̀, inú mi á dùn kẹ́ fi ẹ̀mí ìmoore hàn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń rí ọmọ yìí gẹ́gẹ́ bí ọmọ kékeré, pé tó bá ṣe iṣẹ́ ìyanu fáwọn èèyàn tán, wọ́n mọ̀ wípé ṣe bọ́mọ kékeré ni, ṣe bọ́mọ kékeré ni. Nítòótọ́ ó kéré ní ojú, ṣùgbọ́n tóbi nínú. Nígbà tèmi náà dé bíbáyìí, mo bí ń léèrè àwọn nǹkan kan, ó ṣe àwọn ìgbésẹ̀ kan fèmi náà. Ọ̀rọ̀ ìgbésẹ̀ yẹn wá pa èmi náà lẹ́rìn. Ah, mo ní Bàbá Sam, ó ní yes. Bá a tún sì jọ rẹ́rìn nìyẹn. Ìdí rẹ̀ tí mo fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ti paṣẹ ọmọ yìí rí ọ̀nà àbáyọ sí ojútùú ayé wọn, inú mi á dùn kí ọ̀pọ̀lọpọ̀ wọn kàn fi ẹ̀mí ìmoore hàn. Àbírọ́ ni mo pa bàbá?
Bẹ́ẹ̀ni.
Kàn fi ẹ̀mí ìmoore hàn.
Ẹ parọ́.
Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, lórí ètò ìkànnì Yorùbá Dùn Online TV, ètò wa yìí, mo fẹ́ comment, káwọn èèyàn comment. Mo fẹ́ kí ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó àtàwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kán dàgìrì, kán pè, kán dẹ̀ comment sórí ètò yìí láti lè sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn náà ti là kọjá tí wọ́n ti rí nípasẹ̀ ọmọ yìí. Mo sì gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá pé a mọ̀ mọ̀ ṣe láṣẹ Èdùmàrè. Inú mi dùn. Bàbá tó bí Samuel, bàbá Sam rèé. Ìyá tó bí bàbá Sam rèé. Ẹ̀rí pé méjèèjì jọra wọn, bàbá àti Sam. Ẹ wojú Sam, Sam kọjú síbí, ẹ ti rójú Sam, ẹ wò dáadáa. Mo fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà wò dáadáa o. Ṣé ẹ ti rójú Sam dáadáa? Ta lọ́jọ́ bàbá Sam rèé, ìyá Sam rèé. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ta lọ́mọ ìjọ náà méjèèjì? Ṣùgbọ́n dá mi lójú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa comment, wọ́n á ní bàbá lọ́jọ́. Àwọn kan míì máa comment, wọ́n á ní ìyá ẹ̀ lọ́jọ́. Bó mọ ọ̀bá jẹ́ Sokoto, àjọ kíjèpá, àwọn méjèèjì ni wọ́n jọ bí. Wọ́n jẹ́ kó yé wa pé lásìkò gbà yẹn gan, àwọn ti fẹ́ ṣẹ́ oyún ẹ̀ dànù, Ọlọ́run ni ò fún àwọn ṣẹ́. Àwọn gbìyànjú gbìyànjú, tẹ́ bá ṣẹ́ oyún ọmọ ẹ̀ dànù, ta ni ọ̀wà jọ inú ọmọ wọn? Bàbá èmi àti fẹ̀sùn yẹn kàn yín, torí ẹ ṣàlàyé fún wa pé àwọn méje ẹnu àwọn ọmọ àwọn ẹgbẹ́ ẹ̀ tó kù kò sí nǹkan jọ yín tó Sam, bàbá Sam.
Bàbá Sam.
Ó dẹ̀ dá mi lójú pé ìyá Sam gan fúnra wọn, ìyá bàbá Sam gan àgẹ́ mọ̀ pé Sam ọ̀jà wọn rárá. Ẹ má bínú, mo sọ bẹ́ẹ̀ o, torí bàbá Sam photocopy bàbá rèé. Torí ìdí èyí mo ṣe ń fàsìkò yìí kí gbogbo wa níbikíbi tí a bá wà wípé a máa ṣe é ṣe ń gbà míì. Ṣé bọ́lọ́run náà lọ rán Orímọládé wá ti Kérúbù Séráfù torúkọ rí òfin parẹ́ títí di òní.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló rán wòlíì Léni wá nínú ìjọ Zinanes Zion Ministry, orúkọ rẹ̀ ò parẹ́ dèní. Ọlọ́run yẹn náà ló rán tí bàbá Adébóyè yìí wá. Kí lórúkọ ara bàbá hùn tí bàbá Adébóyè jẹ́? Ọlọ́run bàbá Adéhùn tí ọ̀hún kínní ara bàbá tó ní Redeem gangan, tó ní Redeem, kì í ṣe bàbá Adébóyè gangan lónìí. Ọlọ́run ló rán wá. Ẹni tó ní ti government, kì í ṣe bàbá tó wà ń bẹ́ẹ̀ tó jó lórí ibẹ̀ lónìí. Ọlọ́run ló rán òun náà wá. Ọlọ́run náà ló rán bàbá Sam wá sí ilẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ kò tó wá dá sílẹ̀ Ìgbò, wọn bí sílẹ̀ Haúsá, wọn lọ bí sílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Inú mi wá dùn wípé èdè Yorùbá yẹn gangan náà ni bàbá rẹ̀ àti ìyá rẹ̀ náà tó wá ń sọ lẹ́nu, tó fi ṣàfihàn wípé a ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún tó jẹ́ blessing nílẹ̀ káàárọ̀ òjìrè wa. Ọmọ yìí sì rèé, ẹ má jẹ́ ń pè lọ́mọ yìí, bàbá yìí sì rèé, kì í ṣe pé ó ń gbé Bíbélì lọ́wọ́, ewé àtegbò yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan tí ò wá yà mí lẹ́nu ni wípé, tó wá yà mí lẹ́nu ni wípé báwo ni wọ́n ṣe mọ ewé yàtọ̀ síra wọn. Òun náà lẹ ti gbọ́ nínú nǹkan tá a ti bi wọ́n léèrè. Tó dẹ̀ mo ṣe ń fàsìkò kí gbogbo wa, màá yọ̀ǹda kẹ́ bá ń pe nọ́mbà yín. Ẹ̀mí wa mọ nọ́mbà tó yẹ pé yóò wọlé direct sọ́dọ̀ yín, bọ̀ mo fẹ́ yẹ kí nọ́mbà yẹn kó jẹ́ nọ́mbà tó jẹ́ pé tán bá pè yín, ẹ gbé, ẹ tètè rí gbé, tí ò ní jẹ́ wípé ẹ̀yin náà lẹ máa pè o, èmi kọ́ ni bàbá yín pe nọ́mbà o, ẹ̀yin lẹ máa pè é. Ṣùgbọ́n á wù mí kẹ́ pe nọ́mbà yẹn lẹ́ẹ̀mejì. Ṣé ẹ mọ̀ lórí? Àbí ṣé bàbá mọ nọ́mbà lórí tán lè pè sí? Ẹ pe nọ́mbà yẹn lórí.
Ẹ pè nọ́mbà yẹn lórí.
081.
081.
49.
49.
65.
65.
78.
78.
74.
Ẹ tó pè lẹ́ẹ̀kan sí.
081.
081.
49.
49.
65.
65.
78.
78.
74.
74. Ìyá yìí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ yìí. Wọ́n ní torí pé kékeré báyìí lẹ ti fi àwọn. Wọ́n ní kódà àwọn kọ́ṣẹ́ hairdresser ń gbà yẹn ni. Inú mi dùn. Ó sì wá jẹ́ pẹ́yìn méjèèjì lẹ́jọ́ gba lànà orí orí lọ. Ẹ̀yin sórí, àwọn náà ń sórí. Kí ló dé tẹ́ fi láìka àwọn tí ń ṣe hairdresser? Torí iṣẹ́ bábà lẹ́yìn náà ń ṣe orí náà ni o. Kí ló dé tẹ́ fi láìka hairdresser?
Ẹ sà, ó kàn jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo pẹ́ márì, torí èmi bìlí pé téèyàn ò bá lówó tọwọ́ ò tẹnu ẹ̀, kò yẹ kó fẹ́yàwó.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ tún wá wò pé mi and again, mi fẹ́ fẹ́yàwó kí n bímọ bẹ́ẹ̀ kan ṣe wàá máa fọmọ tìyàn, torí wọ́n ti fi mí tìyàn rí tí ìyà jẹ mí bẹ̀ tójú mi winá, wọ́n ṣe wàá fọmọ tìyàn kó máa bá yẹn lọ. Nǹkan iṣẹ́ tí mi lè rán ọmọ mi, ìwà tí mi lè wù sọ́mọ mi, oúnjẹ tí mi lè fọ́mọ mi, kán á máa gbélé lọ́wọ́. Mo ti weakness ẹ̀ tí mo ti tó ti tó tí mo ti jìyà rú ẹ̀ rí dáadáa. Mi dẹ̀ fẹ́ kọ́mọ mi ìfọ̀bùlé lórí. Mo sọ pé tí n bá tọwọ́ mi bá tẹnu mi ní fẹ́yàwó. Gbà tí mo dẹ̀ máa fẹ́ òun, mo jù ú lọ, 80 years ló wà nígbà tí mo fẹ́. Béèrè bá àwàdà, bàbá ẹ̀ high court ló ti ṣe ń kòdù. Bàbá ẹ̀ ò fẹ́ gbà, bàbá ẹ̀ ò tẹ kọ́kọ́, ó tẹ kọ́kọ́ yarí pé mo jẹ́ Christian torí Muslim ni. Pé ọmọ tóun ṣe wòlímọ̀ fún, ọmọ tóun ṣe gbá, ọmọ tóun ṣàwo.
Mo gbọ́ yín.
Ọmọ tóun ṣe wòlímọ̀ fún òun ló wá rí pé ló lọ bá Christian, ló lọ fẹ́ Christian. Ó kọ́ yarí, ó tiẹ̀ bájà, ó ṣe ìjọ introduction wa. Àwọn àbúrò ẹ̀ ni ẹ mọ̀ pé obìnrin ló máa mọ ọkùnrin pẹ̀tì. Ìyá ẹ̀ mo lọ ń bá, ìyá ẹ̀ ló lọ bá, ló lọ pa àwọn àbúrò dádì ẹ̀, àwọn ọ̀rẹ́ dádì ẹ̀, àwọn náà wọ́n á pẹ̀tì dádì ẹ̀ ńjọ́ yẹn. Even gan wọ́n kàn aláwọ̀ ẹ̀ kó ṣàdúrà ni wọ́n jẹ́ kó sọ̀rọ̀.
Ìyẹn bàbá.
Bẹ́ẹ̀ ohun tọ́ ni, torí bá dádì ẹ̀ náà lágídí.
Ẹ̀yin náà sì rèé.
Àmì agídí mi tẹ mi agídí tèmi gbá gbogbo bẹ̀ yẹn sà. Nǹkan tí mo ṣàmù pé nǹkan tí mo bá wá, àwọn èèyàn mi ti tẹ̀lé mi, nǹkan tó ní kí tán ní kí n rà kán ní kí n ṣe, mo kó wá. Àdẹ̀ ti dájọ́.
Ẹ sì lóyún.
Mo bẹ́ẹ̀ ni.
Mo jẹ́rìí yín.
mo Parẹ́ pátápátá.
Mo jẹ́rìí ọmọ Àkúrẹ́. Ọmọ Àkúrẹ́ ọ̀jà kó nǹkan wá láti kó ti lóyún. Nígbà ìdòyàn.
Kò sí nǹkan tí màá ṣe kán máa nà mí dọ̀la. Orí àbẹ́gì náà ni màá wà. Kò ṣáà sí nǹkan tí mo ṣe máa bá lọ́mọdún ọmọ ni. Mo ká ṣáà nígbàgbọ́ pé oyún inú ẹ̀ hàn lè ṣe èmi mú ní nǹkan mi mi ìdẹ̀sẹ̀ so bóyá jẹ́ nìyẹn.
Wọ́n bá ní ká máa mú nǹkan yín lọ.
Wọ́n bá dẹ̀, bàbá dẹ̀ ṣàṣàdúrà, wọ́n dẹ̀ sọ fún jọ yẹn pé ṣé olówó rí owó ẹ̀ olówó òun? Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, olówó òun, ó tẹ́ wọn lọ́rùn. Wọ́n béèrè lọ́wọ́ tèmi náà, mo ló tẹ́ mi náà. Wọ́n dẹ̀ bàbá dẹ̀ sọ fún pé tẹ́ni tí n bá ṣẹlẹ̀, má padà wá sílé mi ò nígbẹ́ o. Àwọn èèyàn, àwọn ẹ̀gbọ́n tèmi náà tí wọ́n wá ṣaṣojú mi, wọ́n bẹ́ mi náà sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ fún èmi náà, ṣèbí ó wù mí, mo ní ó wù mí, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn. Gbogbo ìgbà tèmi náà dẹ̀ fi rí, kì í ṣe pé mi ní girlfriend, but ó wù, ó kàn wù dá wù mí.
Kí ló wù Kí ló wù lára wọn?
Mo láwọn girlfriend. Mo wọ́n ní àwọn girlfriend tó jù lọ, number one sà. Ẹ mọ nǹkan kan máa ń wà tó máa ń wà tí ẹ̀kọ́ ń tajà. Mi wọnú ṣọ́ọ̀bù yẹn rajà rí. Àwọn ọ̀rẹ́ mi wọ́n ta wine, wọ́n ta àwọn drinks ńbẹ̀. Wọ́n máa kàn máa gbé àwọn umbrella ńlá yẹn, ó máa gbé bíi méjì mẹ́ta, á kó ṣíà sí díẹ̀, wọ́n gbé tébù síbẹ̀ bí ẹni tó ń ṣe àwọn oní POS yẹn, wọ́n á kó ṣíà bíi mẹ́ta sí díẹ̀. Mò ń kọjá lọ iwájú ṣọ́ọ̀bù, ọ̀dọ́ opposite ṣọ́ọ̀bù mi ni mo kàn ń kọjá lọ ọjọ́ yẹn. Mò ń sí àwọn ọ̀rẹ́ mi kan lọ náà ni. Àwọn yẹn wá látàkùrẹ́ pé fúbọ́là ni wọ́n. Wọ́n ní wọ́n wá play bọ́ọ̀lù kan, wọ́n wá dé sọ̀dọ̀ ọ̀rẹ́ wọn lájégúnlẹ̀ ńgbà yẹn. Àwọn náà wọ́n kàn kọjá, mo rí wọn, bá pè wọ́n, wọ́n bá yà sí ṣọ́ọ̀bù mi, mo gẹrun fún wọn, mo ṣe, mo welcome wọn, mo bá ń sìn wọn lọ. Mo rí àwọn ọ̀rẹ́ mi yẹn nìyẹn tó ń ṣe fàájì ńbẹ̀. Wọ́n gbé wọn síwájú, wọ́n ń ṣe fàájì. Wọ́n pè mí nìyẹn, mo wá ní mo ń bọ̀, mo wá sí àwọn yẹn, mo yàn á padà bọ̀, mo wá yà mi ìyá bẹ̀ yẹn rí tilẹ̀ tó lọ́mú ìyá ni. Mo bá jókòó, èmi àwọn méjì, mo bá ṣe kẹta wọn lórí ṣíà, àbábẹ̀ sí ṣíà, mo rí nìyẹn.
Ẹ̀rí mọ́mì, mo jẹ́rìí yín.
N bá ní Ọmọ ẹ máa wù mí.
Ojú yẹn lọ bẹ̀. Irọ́ ni bóòlù ẹ̀ dádì, gbogbo yẹn fẹ́ rẹ́rìn tọ́lá mọ̀ pàláwàdà ni. Bóòlù ẹ̀sìn kò kí lọ́kọ́ wá sọ́pọ̀ lọ yín.
Ẹ má parọ́.
Pé wù mí ẹ náà mo sọ fún àwọn ọ̀rẹ́ mi, n bá ní à ọmọ ẹdẹ wù mí o.
Wọ́n rí pọ́npọ́.
Mo bá ní ọmọ ẹdẹ wù mí o. Àwọn ọ̀rẹ́ mi ní à, mo ní à mo ṣe wà yìí, mo ní ìyàwó tẹ̀ sí wù mí fẹ́, mo ní àwọn àbúrò mi gbogbo náà ti bímọ, tán ti níyàwó, tán ti ṣe gbá eléyìí tó tọwọ́ tẹ̀ tẹ́sẹ̀ mi. At least mi náà ti ní ṣọ́ọ̀bù ara tí mo ti ń ṣiṣẹ́ tèmi kan ti mówó lọ fáwọn òbí mi. Mo ní à tọmọ ìbá fẹ́ mi, mo ní kó kàn tó tẹ̀ lóyún, kó tẹ̀ lóyún fún mi, mo ní màá gbà. Àwọn ọ̀rẹ́ mi wá ní "Oh, ìwọ ọba wọ́tẹ̀ ọba kówèrè kówèrè olúbàbà ìwọ kẹ̀ ètò kan fẹ́ dọ́mọ lọ́mọ jẹ nǹkan kan." Bá ní kò rí bẹ́ẹ̀ o. Mo ní ọmọ ẹ̀kọ́ wù mí. Wọ́n ní gbogbo àwọn tó wà lọ́wọ́ ẹ̀ tó jù lọ, mo ní ọmọ ẹ̀kọ́ ò dá wù mí ni. Mo ní Ó dẹ̀ wọ́.
Ìyẹn dẹ̀ wà lọ́wọ́ yín dáadáa. Ó jẹ́rìí bàbá.
Owó ó dẹ̀ owó bó ṣe mú iṣẹ́ yẹn wà lọ́kàn mi tilẹ̀ tọ́ lọ́hùn, ọkàn mi kàn mú ní bá ní kò sí nọ́mbà ní wọ́n ṣàyín mú sí mi. Àwọn kan ìmọ̀ sọ́dọ̀ lámẹ́jọ pé ah ègún tẹnumọ́gi ogun ni ìwọ ẹgbẹ́ ni ó dẹ̀ sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Mo sọ fún àwọn tí mò ń sọ yìí kọ́ ló ń fẹ́ ọ̀run kún kẹ́rù àwọn pẹ́lúkọ̀ ọ̀rẹ́ mi o, wọ́n tún jí kọ́ ló ń fọrun kẹ́ wọn, kọ́ ló ń fọrun kẹ́ àwọn dáàsì wọn tó tá a jọ fẹ́ yàwó ńgbà yẹn, àwọn àtẹlẹ́ tó ti níyàwó, most of them wọn kò sí létí mi fi yọ wọn, mi dẹ̀ fi sọ èdè burúkú pa wọn, kò sí létí ìyàwó wà lọ́dọ̀ wọn nísìnyí tán àwọn àtìyàwó wọn, eléyìí tó ti ní méjì, eléyìí tó ti ní mọ́ta mẹ́ta, eléyìí tó sí lọ́dọ̀ ẹ̀ nísìnyí. Èmi àti ẹ̀ lájọ, ó ti ń lọ sí 30 years nísìnyí o. Èmi àti ẹ̀ lájọ wà, àdẹ̀jọ wà nísìnyí.
Jọ́ tẹ wá kọnu sí wọn síjọ́ náà yẹn náà lẹ kọnu sí wọn.
Ẹbẹ̀ ẹ̀ mo jọ́ mo ti kọ́nu sí.
Ẹ bá pè wọ́n, mo jẹ́rìí.
Ìjẹ́ mo pè é.
Ẹ bá
Mo dẹ̀ ní ṣọ́ọ̀bù ló wà lọ́dọ̀ ṣáìdì, ó wá ní òun kì í lọ ṣọ́ọ̀bù, òun lọ léèyàn o.
Òun ní ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù náà.
Ìjọ kan tó wá ṣọ́ọ̀bù gbígbà tí mò ń gẹrun lọ́wọ́ náà, kọ́sítọ́mà tẹ̀ pọ̀ dọ́dọ̀ mi ní wíkẹ́ndì ni.
Ẹ bá ju clipper.
Lẹ́ni ẹ̀ kàn dé.
Ẹ bá ju clipper.
Bá ní kó jókòó, mi tẹ́ ju clipper ni, mo ní kó jókòó, n bá pọ̀ ọmọọṣẹ́ mi kó lọ ra mọ́ọ̀tì fún, n bá ra mọ́ọ̀tì fún, mọ́ọ̀tì yẹn gan kò mú.
Ebi orí dání sí là á gbé o.
Ó kàn gbé mọ́ọ̀tì.
Bá má ti rokun rọ̀ṣà, bá jókòó sí ilé bàbá mi. Mo gbádùn yín lọ.
Mọ́ọ̀tì yẹn gan kò mú, ó ṣàjókòó, ó ń wò mí. Màá tún mo dá àwọn kọ́sítọ́mà lóhùn, mo ṣe ẹ̀ṣọ́ dá lóhùn, mo ṣe àbá sọ̀rọ̀, mo ṣe àánú yín jẹ́ bí pé mi ìsúnmọ́jú pé ọmọ ìwá sí òbí ọmọ tó jẹ́ pé máa lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ẹ̀ tá a sọ pé òun kì í lọ sọ́dọ̀ èèyàn tó máa wà láwàlá ẹ̀. To the extent ìjọ kan ó ká mi lára tí mo rí pé ó ń lọ sí Kòòdú, ìjà ẹ̀ mú kọ́ máa tẹ̀lé, kó mọ̀ pé mo tẹ̀lé òun. Ó wọ mọ́tò, mo wọ mọ́tò mi tẹ̀lé ẹ̀yìn ẹ̀ tó máa bọ́ọ̀lù ẹ̀ Kòòdú tí mo fi trace ẹ̀. Ìjà ẹ̀ mo mọlé ọ̀dọ̀ mọ́mì ẹ̀ tí mo máa délé wọn.
Ẹ délé wọn.
Mo ẹ̀bẹ̀ mi ìbá wọlé o, mo rí ibi tó wọ̀, ń bá padà.
Láti ibo?
Láti Ajégúnlẹ̀.
Lẹ́yìn ẹ̀yìn Ìkòròdú.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, òmàláìsà lẹ́yìn o. Ẹ̀yin èlé díẹ̀ o. Àwọn náà dẹ̀ mọ̀ pé tẹ̀lé àwọn.
Kò mọ̀ pé mo tẹ̀lé òun o.
Àyè wọ́n ṣẹ̀ ń gbọ́dọ̀ for the first time.
Ó ṣe ń gbọ́ ni.
Ah, mọ́mì.
Mi ì sọ létí ẹ̀ rí.
Ìbá ti tètè mọ pẹ́ni àbájáyé o, wọ́n fọ́ mi létí máa fara mọ́. Mo gbọ́dọ̀ yín lọ bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ lára yín.
So bó ṣe àti di pé ó dẹ̀ pé rí pé ó ń wá mi wá. wá
Rárá, ó tó máa wáyé wá sọ́tún padà wá ṣọ́ọ̀bù yín lẹ́lẹ́kejì.
Àwa mi wá wá.
Ìjọ tó kọ́kọ́ wá ẹ̀ṣẹ̀ ṣàlejò fún wọn.
Àmọ́ òun náà mo sọ ẹ̀, mo fún mo ra mọ́, mo ní kọ́ ni mo ṣe mi lọ ra mọ́ọ̀tì fún ọmọ́ọ̀tì yẹn gan kò mú, ó gbé lọ lé ní, ó gbé lọ ní, ó kàn gbé dáńsí bẹ̀ tó wà ń wò mí. Ìgbà tí mo ṣe tán, mo padà bá sọ̀rọ̀, torí gbogbo ìgbà yẹn mo dẹ̀ láwọn kọ́sọ́mà tó jẹ́ ọmọ Ìgbò tán máa ń ná Kotonu. Saturday náà máa ń dé. Tán bá ti dé Saturday yẹn, máa gẹrun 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 tó jẹ́ pé èmi gan máa tó lọ sás pamọ́ tá ti rẹ̀ mí, tí màá wá lọ́kàn lọ dà sáyà kí n tó padà wá sórí.
Onífàájì ní láti lẹ̀.
Mo ṣáà bá sọ̀rọ̀ níjọ́ yẹn, aṣáájú sọ̀rọ̀, ó ló padà sí ibi tó ti ń ṣiṣẹ́. Àtìgbà yẹn bá ṣe wá ara tó mò ń wá lọ, tó mò ń wá bọ́ lọ.
Ok, ẹ ti ń wá ọlọ́kùnrin.
Mẹ kò dúkọ́ ló ń gbé, ó lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀jọ́ yẹn ni. Ó dà pé ó ní ọ̀fù.
Níbi
ọ̀dọ̀ ibi tó ti ń ṣe, ọ̀dọ̀ ibi tó ti ń ṣe ló ń gbé.
Níbi tó ti ń kọ́ṣẹ́.
Ẹ.
Mo gbádùn yín lọ.
Ẹ̀bẹ̀ mo ṣáà ń wá lọ to the extent tó kó tó di pé wúmà tó bá tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ yẹn, ó relocate lọ síbòmíì. Wọ́n á ní wọ́n á ti ìgbà yẹn àti wá wọnú ara wa. Wọ́n á ní ibi tó ti fẹ́ kọ́ṣẹ́, ìgbà tí wúmà yẹn ti kó ń bì, wọ́n á ní ọ̀rẹ́ kan náà ní ṣọ́ọ̀bù sí Kétu. Bá a ṣe jọ lọ síbẹ̀ ni ibẹ̀ ló ti tún lọ, àwa lọ sáìn fún bẹ̀.
Ok, ẹ ti mọlé yín bẹ́ẹ̀ yẹn.
Ẹ làwa.
Mọ́mì, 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 ẹ yá, mo gbádùn yín lọ.
Mọ àwa jọ lọ, mo wá lọ sáìn fún bẹ̀, mo wá lọ dúró fún bẹ̀. Ibẹ̀ ló ti wá mú fún lówó oúnjẹ. Ìgbà míì á sùn sọ́dọ̀ mi, ìgbà míì á lọ lé.
Ìwé tá a ṣáà ti wọ náà kó tó di pé ọkùnrin ń dé ṣe lọ sọ ibẹ̀ ló ti yarí, ó tẹ̀ ya ìjọ kan.
Ìkéde yarí.
Òun àlọ́ sẹ́yìn òun ẹ̀ kí mo òun lóyún dájú mọ́ ó burú.
Torí mùsùlùmí ni wọ́n.
Ó máa bẹ́ olórí máa ṣe gbá. Mo wá ní ọ̀gbẹ́ni fọ́nrán ẹ balẹ̀, jáde òdì pa ẹ̀. Mo ní kò pọ́sibú, oyún mi kò sí wọn lè yọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kò sí yọ.
Mo ní kò sí bọ́yìn máa burúburú tá máa bẹ̀ wọ́n, àwọn náà gbọ́, wọ́n á kọ̀sídà. Mo ní kò sí nǹkan tó máa ṣe.
Lẹ́bàá lọ bẹ̀.
Mo wá ní nǹkan tó máa ṣẹlẹ̀ mọ́mì ẹ̀, torí ìgbà yẹn mo ti lọ sọ́dọ̀ mọ́mì ẹ̀, mo ti lọ bá mọ́mì ẹ̀ ṣọ́ọ̀bù, mọ́mì ẹ̀ ti mọ̀ mí, mọ́mì ẹ̀ mo ṣáà lọ bá sọ̀rọ̀.
Bí àná ń tàn tí wọn.
Wọn tàbí àwọn tàtẹ́ni, wọ́n dẹ̀ ń ṣerun fún yàn. Wọn lọ bá yẹn, mo ṣáà bá sọ̀rọ̀. Ìyá wa ní kí n ní sùúrù pé kò sí wàhálà. Àwọn fámìlì dádì ẹ̀ ló máa bá sọ̀rọ̀, àwọn náà máa bá wọn yanjú ọ̀rọ̀. Ọ̀hẹ́ àlọ́ mọ àwọn àbúrò dádì ẹ̀ báyìí lọ mọ̀ wọ́n nìyẹn.
Nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ̀ ń sọ nínú ayọ̀, ṣé wàá mọ̀ pé irú ọmọ báyìí máa jáde?
Mi mọ̀ o, mi mọ̀ o, mi tẹ expect ẹ̀ láyé mi. Tán bá rìnà ẹ̀ sí mi máa jiyàn. Ìran kan tí mo kọ, àlá kan tí mo kàn ńlá kó tó di pé a lọ sákúrẹ́ yẹn nígbà tẹ́ gbogbo ọ̀rọ̀ wọn àwọn kìíní ìṣẹ̀lẹ̀ tí mo sọ yìí. Ọdún náà mo popular lódógún yẹn. Ó dáa kéèyàn máa tó bá wà lọ́wọ́ èèyàn kéèyàn máa lawọ́. Àwọn bọ́ọ̀sì láìkì mi, mi sábà ń tá bá àwọn àgbàlagbà rìn. Àwọn bọ́ọ̀sì bí àwọn gáìsì yìí mo láìka jọ máa ṣeré. Torí fún kíni ẹni rí kíni reason bọ́n ṣe wà yìí. Aṣòro kan tó sọ fún mi pé wà lọ torí àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn wọ́n pọ̀ lẹ́bẹ̀ yẹn. Aṣòro kan ọmọ inú mi tó sọ fún mi pé bàbá o, èmi tó ń pè bàbá, ẹ jẹ́ ká lọ ẹ wá jọ ẹgbẹ́ wa. Èmi mo wọn advice wọn, akíní ò dáa, akíní ò dáa. Àwọn náà máa sọ pé bàbá kò lè ṣe é filẹ̀, tí wọ́n bá filẹ̀ àwọn pípín náà máa pa wọn, kíní ò ṣe é ṣe filẹ̀ bẹ́yẹn. Bàbá ẹ̀yin lẹ́rù pé ó ṣe filẹ̀, kò ṣe filẹ̀ bẹ́yẹn. Èmi wọn lè advice mi pé kí n wá join, ṣe understand mi? Tó bá jójú ẹgbẹ́ abẹni tó jù mí lọ, òun ló lè máa advice mi lérí nǹkan tí ò àwa ṣẹgbẹ́ wa wá ṣe gbá. So lára àti ilẹ̀ máa mú kan láì kí n máa bá àwọn tó máa jù kí n máa bá mo máa kí n máa advice wọn. Kò sẹ́ àìmọye àwọn tó ń gbé lọ́dọ̀ mi lájégúnlẹ̀ ń nígbà tí mo tẹ̀ ń sunú ṣọ́ọ̀bù tí mi ti gbálé, àìmọye àwọn tó gbé lọ́dọ̀ mi táwọn bàbá wọn tó fẹ́ disown, tó yẹ pé wọ́n fẹ́ lérí kúrò, tó jẹ́ pé bàbá mi máa bàjá tó máa lé kúrò lé, màá gbà mọ́ra, màá máa bá bàbá yẹn sọ̀rọ̀, tó tó padà wà wúlò fáwọn òbí wọn. Táwọn náà bá táwọn bá ibi tó bá ti ń rí mi lọ́jọ́ èní, àwọn kan máa sọ pé à bọ̀dọ̀lú, àbọ̀dọ̀lú ò jẹ́ bẹ́ẹ̀, bọ̀dọ̀lú ò jẹ́ bẹ́ẹ̀. Lájégúnlẹ̀ wọ́n mọ̀ mí, mi báyọ̀ ìjà mi fa wàhálà, jẹ́jẹ́ tèmi mọ́ ń lọ, but mi ìfẹ́ sí tèmi dẹ̀ ń sí tèèyàn.
Ṣùgbọ́n a dúpẹ́ lénìí wípé Samuel ọ̀tàrà yín jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ tẹ́ fẹ́ sẹ́yìn ẹ̀ ńgbà yẹn nù wá.
Bẹ́ẹ̀ ni sà.
Á wà jẹ́ kí Samuel gbàdúrà fún wa. Mo kí gbogbo ọmọ Yorùbá, Samuel fẹ́ gbàdúrà fún wa. Bàbá Sam ni wọ́n fẹ́ gbàdúrà fún wa. Ó ti gbàdúrà kan fún mi lẹ́ẹ̀kan o, bọ̀ mo fẹ́ kó gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá.
Gbàdúrà fún gbogbo àwọn tó wà nílé.
Gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin ìyá lọ́ọ̀dẹ̀, ẹ̀yin ìyá lọ́ọ̀dẹ̀, mo fẹ́ kẹ́ ẹ sàmí látẹnu irú ọmọ báyìí. Torí irú ọmọ báyìí mo lè fi gbogbo ẹnu sọ kò tí ì mọ obìnrin. Mo lè fi gbogbo ẹnu sọ kò mọ nǹkan tá ń pè ní obìnrin. Tí irú ọmọ báyìí bá gbàdúrà fún yàn, ó ṣeé ṣe. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé ewé ń bẹ, egbò ń bẹ nílẹ̀ káàrọ̀ òjìrì. Ẹ tẹ̀lé wa ká lọ. Samuel, wọ́n fẹ́ gbàdúrà fún wa.
08147 18 62 21.
47 18 62 Ẹ pè lẹ́ẹ̀kan sí.
081 47 18 62 21.
0 47 18 62 Ṣé ọ̀rọ̀ tí bàbá tó bí bàbá Sam sọ tán sọ lẹ́ẹ̀kan yẹn, ṣé bó ṣe rí nù?
Bó ṣe rí gan-an nìyẹn sà.
Nígbà tán bá yín pàdé, wọ́n lè fáwọn wàhálà díẹ̀. Kí ló dé? A fẹ́ kẹ́kọ̀ọ́ lára yín.
Ó dáa, ó dáa sà, kí obìnrin má jẹ́ gbàǹjo mogbedé. Gbàǹjo mogbedé yẹn ni pé kò yẹ kí ọkùnrin sáré rí obìnrin, kí obìnrin sáré máa tẹ̀dílẹ̀ fún. Lóòótọ́ mo rí wọn torí èmi gan-an mi fi bẹ́ẹ̀ kúndùn ọkùnrin. Ọjọ́ tí èmi náà ti rí wọn lèmi náà ti láìkí wọn.
Ìbá ti tètè mọ̀ pẹ́ni àbájáyé o. Kí lẹ láìkí lára wọn? Ọmọ gàá.
Ṣé mo pé gbogbo nǹkan náà ń ṣe yìí?
Yes, sir.
Ìmùlẹ̀fẹ̀ tó lágbára ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú òyìnbó, wọ́n mọ̀ wò pé ah, àwọn like nǹkan tẹ́ ń sọ. Ṣé mọ̀ pé bàbá, ṣé mọ̀ pé nǹkan táwa ń sọ yìí, ṣé mọ̀ pé ìyá rẹ̀ ń jẹ àwọn family mi?
Yes, sir.
Ìyá àfẹ́ oúnjẹ wọn, àwọn family mi wọn nífẹ̀ẹ́. Wọ́n dẹ̀ ti marry, ti mí ti marry ti lé 40 years, kò sí ìfẹ́ kankan láàrin wọn. Wọ́n dẹ̀ ń gbénu ilé, especially in America, ẹlòmíràn mọ̀ gbé yàrá kẹ́ni, ẹlòmíràn gbé yàrá kejì. Ẹ̀ ń sùn mọ́ ń gbádùn yín. Ẹ ti like wọn gbà tẹ̀ rí wọn kán tó dẹnu kọ́ yín.
Mo like wọn. Ìgbà tó dẹrù kọ mí náà lèmi náà ti like wọn.
Kí lẹ like lára wọn?
Ah, ṣe rí, ọmọ Kogi State ní mí, Ìgbìrà ní mí.
Ebira.
But Èkó ní gbogbo àwọn family mi wà. Àbúrò bàbá, àbúrò ìyá mi, Ọ̀wọ̀ ní Ọ̀wọ̀ ló ti ka ìwé, yunifásitì poly tó wà ní Ọ̀wọ̀ yìí ló ti kàwé. Ṣé wá ní tìgbà tí mo wá lọ kí wọn ní Ọ̀wọ̀, wọ́n máa ń kọrin, ó ní kó ó like Elémùrè gan. Mo wá sọ yí pé ah, èdè wọn yẹn mo máa ń wù mí, bó ṣe máa ń sí èdè yẹn. Mo wá ti bá máa lọ́kọ pé side ọmọ ìlú bẹ̀ ni màá fẹ́, side ọmọ Oǹdó ni mo máa fẹ́. Side ọmọ Oǹdó tí mo máa fẹ́ yẹn, nígbà tí wọ́n dẹ̀ kẹnu sí mi, tí mo dẹ̀ béèrè pọ́mọ ìlú wo ni wọ́n tọ́ ní Ondo State làwọn ọmọ Àkúrẹ́. Ìgbà yẹn mo ti like wọn.
Ayé pé gbogbo àwọn ọmọ iṣẹ́ mi náà ń sìn báyìí, ẹ̀yin náà mọ̀ pé ráyé lọ́mọ Àkúrẹ́ kẹlẹ̀ bá ráyè mọ́ fẹ́ ọmọ Ìbìrà. Ọ̀yá, mò ń gbádùn yín lọ.
Ah, bẹ́ẹ̀ ni, mo ti like wọn, ṣùgbọ́n bí mo ṣe like wọn yẹn, kò ṣe pé bóyá mo sáré tẹ́ ara lẹ̀ fún wọn.
Mo aláǹgbà tẹ like wọn, èyí sì ń kọ́ṣẹ́ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ wà caring.
Irú kẹrin wò?
Ah.
Wọ́n fún yín mọ́ọ̀tì?
No sir, mọ́tì kan. Wọ́n wà caring. Iṣẹ́ rí kí obìnrin tó lè lo 30 years nílé ọkùnrin, ah, obìnrin àti kò lè gba nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn o. Lóòótọ́ ìgbéyàwó ò ṣe sáwọ̀. Ẹni tó bá dẹ̀ ti sáwọ̀ kó fara mọ́, tọ́mọ bá ti wọ̀ kò ṣe sá jáde o. Bẹ́ẹ̀ ni, ẹ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi ń ta lẹ́ẹ̀kan tí mo bú sẹ́kún, nítorí pé challenges wà nínú ìgbéyàwó. Ìgbéyàwó ó wà nínú ẹ̀ pé for better for worse. Tí better bá ń wà, tó bá ti better better, tí for worse yẹn bá wá dé, kéèyàn má sá kúrò ńbẹ̀ o, nítorí pé tó bá sá kúrò ńbẹ̀, àwọn ọmọ ìyà tó fẹ́ jẹ yẹn, àwọn ọmọ tó bí síbẹ̀ ló máa padà jẹ́. Nǹkan tí mo like lára wọn, wọ́n wà caring. Wà caring ni pé ọkọ mi kò fi oúnjẹ dun inú ilé. Tó oúnjẹ bá ti oúnjẹ ò tẹ̀ kí n tán nínú ilé kan tó rà míì. Nígbà tó ń jẹ́ boys, mo ìbí àkọ́bí wa tó ń jẹ́ Dámilọ́lá yẹn, ọkọ mi oúnjẹ máa ń bó jẹ́ ńlé ni, ó dẹ̀ máa ń fún mi lówó, máa ń ṣe dáadáa sí mi. Nǹkan tóbìnrin náà dẹ̀ máa ń like nìyẹn.
Owó àpèkánú kò.
Ah, ó wà caring. Caring yẹn náà ni mo wá rò mọ́ wọn pé ó wà caring, pé kí lobìnrin tún wá káàkiri. Nǹkan tó dẹ̀ wù mí ni mo fẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bọ́ tí mo sọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kan yín pé mo face challenges nílé ọkọ. Kò sẹ́ẹ̀dẹ̀ sóbìnrin tó máa bi léèrè tó ní rí wílé ọkọ o. Kò sóbìnrin tó máa bi, especially ìgbà táwa bí ọmọ ológo yìí, challenges wa pọ̀ gan, ó pọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ogun ògo ni mò ń jà, mo dẹ̀ forí tì í. Bẹ́ẹ̀ ni, mo bí àṣà bàbá Saheed Òṣùpá, ó ní ọkọ mi fẹ́ òun fẹ́ ìyàwó òun pẹ̀lú ṣùgbọ́n ẹ̀ ìṣòro ẹ̀ ìyàwó òun náà dẹ̀ mo dẹ̀ fẹ́ òun náà pẹ̀lú ṣùgbọ́n òun. Ọkọ mi ní ṣùgbọ́n tèmi náà ní tèmi, aṣáájọ faradà fún ara wa ìgbé àtàṣà fi pé
Ọmọ ológo wà lóyún, ọ̀tá ò ṣẹ̀ dànù. Ọmọ ológo wà lọ́dún kan, ọ̀tá ò gbèrò àti pa. Ah, inú mi dùn torí this is my first time tí màá wọnú òdìlé táwa kí ní, ṣùgbọ́n jọ yẹn ẹ mọ̀ pààrọ̀ níjọ́ tẹ̀ lọ ṣọ́ọ̀bù wọn, ṣé ẹ kọ́kọ́ wò pé ah, ní ṣọ́ọ̀bù máa ń yí lè rò pọ̀ báyìí?
Ẹ ṣé sà. Yes, sir.
Ṣé ẹ kọ́kọ́ rò?
Mo rò bẹ́ẹ̀.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Níjọ́ yẹn ti like wọn náà díẹ̀.
Àmú like wọn pé torí wọ́n níṣẹ́ lọ́wọ́.
Ṣùgbọ́n ẹ fẹ́ fìfẹ́ yẹn hàn tààrà.
Àtọ̀.
Ẹ̀yin obìnrin, ẹ ti gbé wàhálà yín dé. Níjọ́ tẹ̀ wá tó wá di wípé ẹ mọ̀ pọ́n sọ yín níjọ́ tẹ̀ lọ sí Kòròdú.
Ah, ó ti sà.
Ẹ̀yin ọmọ ẹ já lọ́n ti yín ni.
Bẹ́ẹ̀ ni.
But tẹ bá wò dáadáa, bàbá Sàámú lẹ́jà lọ bẹ̀. Ṣé ẹ̀yin ẹ ti lálàá rí pé ẹ bìrú ẹ?
Àlá tí mo lá.
Ẹ bá fún bàbá Mike.
Àlá tí mo lá, ọ̀tọ̀ ló ń padà wá múṣẹ. Gẹ́gẹ́ bí mo sọ pé ilẹ̀ ibi tí ilé wa wà lákùrẹ́ ń sìn, oko ilẹ̀ oko daddy mi ni, tí mi bá wọn jogún kọ́bọ̀ ńbẹ̀, tí mi jogún lẹ̀ ńbẹ̀, lọ́lọ́dẹ̀ tó wá ṣe, tàtún wá ra lẹ̀, tàtún ta ẹ̀ nílẹ̀ síbẹ̀, tàtún nílé síbẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àlá tí mo lá, màá lálàá yẹn, mo lá lẹ́ẹ̀mẹ́ta léraléra ni tí mo sọ fún ìyàwó mi. Màá lá daddy mi tá oko tá ti filẹ̀ látọdún gbọ́n yẹn kó tó di pé daddy mi kú.
Màá kàn máa lálàá pé mo wà, mo wá sóko yẹn. Ìgbà ayé ìgbà yẹn, àwọn onítìpà tó dáàdì mi ní, dáàdì mi máa ń ṣe àwọn kíní gíráfù tó máa ń ta, tọmọ tá máa ń gbàyàn. Even kan mo máa ń ṣàkọ̀wé ńgbà míì tàbá wà lóde. Àwọn típà tó máa ń wá, tó bá ti ń lọlé, àwọn ló máa gbé wa, tá máa gbé ẹ̀yìn típà, tá máa gbẹ́rù wa sórí ẹ̀. Ó wá bù pé mo máa ń lálàá yẹn, bá ti lálàá, màá bá dáàdì mi, bí dáàdì mi máa fi fìlà tó máa fi fẹ́ náà sun àgbàdo fún wa ńgbà yẹn, màá bá bẹ́ẹ̀. Bàbá yẹn ò ní bá mi sọ̀rọ̀ lójú àlá yẹn. A máa dá sun àgbàdo fún mi, màá jẹ àgbàdo. Ẹ mọ̀ pé àlejò wa déyàn, àwọn tí dáàdì mi máa fún lẹ̀ tán fi ń dáko, àwọn ìgbìrà, àwọn ìṣòbò, àwọn Ìgbò, àwọn Yorùbá tó máa fún wọn, á bẹ̀ sí máa pè wọ́n péra wọn, ọmọ bàbá ti dé, ọmọ bàbá ti dé. Eléyìí tó máa kóṣù wá fún mi, eléyìí tó máa sọ pé ẹ̀fọ́ nù ní, eléyìí tó máa dá lágbàdo lòún ní, eléyìí tó máa ní ẹ̀fọ́ lòún ní, eléyìí tó máa láta, wọ́n á di gbogbo ẹ̀, wọ́n á di sẹ́yìn ẹ̀yìn típà. Típà á bá mi, á gbé mi délé, mo wá lè lajú. Ọlọ́gẹ̀dẹ̀, wọ́n á tà dé oríṣiríṣi ẹrù bẹ́ẹ̀, wọ́n á di fún mi. So ibi tó ti wá jẹ́ mo wá sí mo ṣe fún mi ló wá jẹ́ orí ilẹ̀ yẹn lára rent lé sí lọ́lọ́run ti wá ṣe tí wọ́n ti wá bí bàbá Samuel. Orí ibẹ̀ náà ni wọ́n ti wá ralẹ̀ fún mi sí, tí mi bá wọn fámìlì jogún lẹ̀ bó ń bẹ̀ wò. Wọ́n rọ́mọ bàbá mi tó jogún lẹ̀ ń bẹ̀, tó kọ́lé síbẹ̀, tó wà ń bẹ̀ dì sí Tó jẹ́ ẹ̀gbọ́n fún mi.
Ilẹ̀ ọjọ́ sí.
Ló wá di pé mo wá ti bẹ̀, mo dẹ́n tó gun mọ́tò tó jẹ́ pé bọ́ọ̀lù tí àwọn kan tó mo bá ládùúgbò tán ṣe. Ìgbà tí mo ṣe gbogbo àdúgbò náà wá tán pọn mi bẹ̀, tán wá ń kí mi, tán bá mi dúpẹ́. Ẹni tó nílé yẹn, ọ̀nà bíi mẹ́ta ló ṣojú kọ̀ọ̀kan ga sí tó rí ṣe, tó jẹ́ pé òkúta ò jẹ́ kán rí ṣe, tán bomi, tán romi. Tí mo dẹ̀ gbé ẹ́ńjìn wá, mo tán gbé ẹ́ńjìn wá, àwọn òyìnbó tán gbé ẹ́ńjìn wá, àwọn Chinese tán wá bá mi ṣomi yẹn, tómi yẹn dẹ̀ yọwọ́ lọ́wọ́ kan. Tí mo dẹ̀ lẹ́nu, tí mo wá dẹni tó lẹ́nu nílùú yẹn dè ní. So Alábì yẹn ó wá wá sí mo ṣe. So nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn sà.
Ẹ bá ń sọ fún bàbá Samuel, ẹ bá ń gbé máìkì fún, mo fẹ́ kó gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá, kó gbàdúrà, ẹ bá ń gbàdúrà.
Ẹni kú sọ́nà bí èéfín. Ẹ máa jóúnjẹ ọmọ. Ẹ ti jìyà lórí ọmọ, ẹ ní jìyà lọ́wọ́ wọn. Ọmọ máa tọ́jú yín. Àwọn ọmọ yín máa ṣàṣeyọrí. Ẹ̀yin náà máa ṣàṣeyọrí.
Ah, bàbá Sam, ẹ jókòó dáadáa, ẹ jókòó dáadáa. Báwo lẹ ṣe máa já ewé?
Ọlọ́run ni.
Ọlọ́run ni?
Bẹ́ẹ̀ni.
Yọkàn ní kẹ́ lọ já?
Bẹ́ẹ̀ni.
Bí ibo, ẹ ṣàlàyé fún wọn.
Ọlọ́run á rán mi pé kí lọ já ewé fún àwọn èèyàn tó bá ti wù mí tí mo fẹ́ ṣiṣẹ́ fún.
Tó bá ti wá ní kẹ́ lọ já, ẹ bá lọ já?
Bẹ́ẹ̀ni.
Mọ́mí yín wá sọ̀rọ̀ kan, wọ́n ní tí àwọn bá ń ṣe ẹ lè má gbà lọ́wọ́ àwọn.
Bẹ́ẹ̀.
Kí ló dé mọ́ fi gbà?
Torí ewé tí mo bá jẹ́, wọ́n máa máa kọ́. Màá dẹ̀ sọ fún wọn pé kò ṣe ewé tí mò ń jẹ nìyẹn.
Ókè, orú ewé gẹ́gẹ́ ló ń jẹ́?
Bẹ́ẹ̀.
Bí báwo? Ẹ ṣàlàyé fún wa, àwọn èèyàn fẹ́ gbóhùn látẹnu yín.
Tí àwọn èèyàn bá ti wá, mo máa sọ message fún wọn. Torí tí mọ́mì mi tó bá ti kan wrong ewé, màá dẹ̀ sọ fún wọn pé ewé tí mi ò sọ, òun ni wọ́n ń kọ.
Ok, ẹ má bínú.
Ìwé ẹ̀ wà nílẹ̀.
Ẹ mo mọ̀.
Ẹ tó understand nǹkan tó sọ yẹn, tó bá ti darí ìgbẹ́ ṣe wà ń sìn.
Ẹ gbé máìkì yẹn sẹ́nu.
A máa lọ kó àwọn òwe yẹn wá sí, ẹ máa rí iṣẹ́ rí. Tí àwọn èèyàn bá pọ̀ ń ta, wọ́n máa mú number one, number two. Táwọn èèyàn bá ti jókòó, omi máa wà nílẹ̀ báyìí, ẹ máa tẹ́wọ́, á ṣe prayer fún yín. Èmi náà á tẹ́wọ́, á ṣe prayer, torí pé èmi náà tí mo fẹ́ bá ṣiṣẹ́, bóyá àbọ̀dé náà lè wà lára mi, á kọ́kọ́ fi ewé yẹn kọ́kọ́ tú mi sílẹ̀ náà. Á wá dárúkọ ewé. Tó bá ti dárúkọ ewé yẹn, torí iṣẹ́ ẹ̀ ó ní register, ewé tó bá ti dárúkọ, màá kọ́. Ẹ mọ̀ pé ó lè sáré sọ pé ewé má fọkọ, ewé àjẹkọ̀balẹ̀, ewé kìíní kan tó bá kọ́, màá kọ́. Ibi tó bá ti ń rush mi yẹn, ó lè jẹ́ ewé òmíì ni màá lọ kọ. Tí bá wá kọ́, àwọn tó níṣẹ́ yẹn gbogbo, ẹ mọ̀ pé kan tó táwọn torí ẹ̀ wá nìyẹn, àwọn ti cram Ẹlòmíì báyìí á mú fóònù, èmi ò ní mọ̀ o, wọ́n máa ti máa record, èmi ò ní mọ̀ ṣẹ́ mo sà. Bóun ṣe ń dárúkọ ewé yẹn, record ti cram ẹ̀. Nígbà tó bá wá, tèmi bá wá kọ, òun máa wá sọ fún mi pé Fọlákẹ́, kò ń ṣe ewé tóun dárúkọ fún mi ni mo kọ yẹn. Àwọn yẹn máa yẹn, àwọn yẹn wá sọ pé bẹ́ẹ̀ ni ìyá bàbá Samuel. Táwọn bá máa gbé fóònù jáde, ó máa wá yàtọ̀ sí èyí tèmi ti kọ. Èyí tóun sọ yẹn gangan ló máa wà nínú kinní yẹn, ló máa wà lórí fóònù wọn. Ó máa ń correct mi torí ó máa ń kó rọ́ṣì bò mí pẹ̀lú ewé ni. Tèmi ó lè ní wá ìjọba lé ewé kinní kan, èmi máa lọ gbé síra wọn. Nítorí tá bá dẹ̀ ti kọ́ bẹ́ẹ̀ yẹn, nǹkan tí a kọ sílẹ̀ yẹn, ewé ẹ̀ lòun máa lọ já. Tí a bá wá rí ládùúgbò, a máa wá mú ìwé yẹn, nǹkan tó dárúkọ ìwọ̀n la máa fi wá ewé yẹn lọ. Tí bá dẹ̀ lọ kọ ewé omi, iṣẹ́ yẹn ò ní jẹ́.
Ó tẹ bá lọ kọ ìwé mi, iṣẹ́ yìí ò ní jẹ́.
Bẹ́ẹ̀ ni sà, máa lọ kó àwọn ìwé wa sí ìwé tá ti ń lò láti pálásì bọ̀. Ó máa sọ fún mi pé kí n má dànù ìwé yẹn ga tó yìí, ẹ má dẹ̀ rí, òun ló máa ń dárúkọ ewé bẹ́ẹ̀. Máa lọ kó wá sí torí iṣẹ́ ẹ̀ ní ètò.
Ok, tó bá ti dárúkọ ewé yẹn, títí yín ni pé ẹ gbọ́dọ̀ ṣe mistake.
Mi gbọ́dọ̀ ṣe mistake.
Tẹ bá ṣe mistake, ó máa mọ̀.
Ó máa mọ̀. Ewé yẹn ò ní, iṣẹ́ yẹn ò ní jẹ́ sá o. Ah, daddy.
Ok, mo fẹ́ sọ̀rọ̀ nsìn. Tó bá sọ pé ewé àjọ ọ̀bàlẹ̀, ewé túdè, ewé kinní kan, tó bá dákọ bí ewé bíi márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Now tẹ bá kọ́, tẹ bá ṣe mistake, tẹ dẹ̀ ti ṣe ogbó ẹ lọ́tẹ́ ti ká lọ, tó bá padà ń gbọ́ kinní, yọmọ pẹ́ ṣe mistake.
Òun bẹ́ẹ̀ ni, ó máa ní kò ń ṣe òun. Bẹ́ẹ̀ ni.
Máa sọ pé Fọlákẹ́ má bàṣẹ́ mi jẹ́.
A ní kí n má bàṣẹ́ òun jẹ́, bóyá rí gọ́là sọ yìí sá o. Ah, ó yẹ ká ti ju yín lọ.
Yóò pè Fọlákẹ́.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn jẹ́ Fọlákẹ́ láti ilẹ̀.
Mi ìjẹ́ bẹ́ẹ̀ o.
Òun ló sọ bẹ́ẹ̀.
Òun ló sọ.
Ẹ bá ń gbé fún bàbá Sam. Bàbá Sam, kí ló tẹ fi ń pe mọ́mì yín Fọlákẹ́?
Torí mo like orúkọ yẹn.
Ẹ like orúkọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Kí ló tẹ fi like orúkọ yẹn?
Torí orúkọ yẹn ó dùn mọ́ mi.
Ó dùn mọ́ yín lẹ́nu.
Bẹ́ẹ̀.
Ẹ like ẹ lẹ́sẹ̀ wá sọ wọ́n Fọlákẹ́.
Bẹ́ẹ̀ni.
Ok, Fọlákẹ́ lẹ mọ̀ pé mọ́mì yín.
Bẹ́ẹ̀.
Now àwọn ewé tẹ wá mọ́ já yẹn, tẹ bá lọ já ewé yẹn, so níbi, ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ṣé ewé gẹ́gẹ́ lórúkọ tẹ̀yìn gẹ́gẹ́?
Bẹ́ẹ̀.
Ok, ọ̀rọ̀ kìíní yẹn ẹ̀ṣẹ̀ yé mi ń sìn ni. Ewé yẹn n tó bá ti fọwọ́ kàn pé kéèyàn lọ lò ó, di dandan kó bẹ́ni yẹn lára mu. Now ewé yẹn wá lè jẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tí ń ṣiṣẹ́ fún, ṣùgbọ́n tó ti fọwọ́ kàn án,
Yẹn gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ sà.
Ọ̀rọ̀ yẹn ti yé mi, àṣẹ ti gùn. Ìbá jẹ́ ewé túdè ni, tó bá fọwọ́ kàn wípé yóò ṣiṣẹ́ stroke, yóò ṣe náà nìyẹn. Ok, but ta ló fi sẹ́yìn ẹran yín? Ẹni Ọlọ́run ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ń jẹ́wé lọ́run ni?
Bẹ́ẹ̀ni.
Bó lẹ ṣe mọ̀?
Ọpọlọ mi ni.
Ọpọlọ yín ni?
Bẹ́ẹ̀ni.
Ok, ṣé dàda ni wọ́n ń gbà tẹ́ bí wọn ni?
Bẹ́ẹ̀ni, bí wọ́n ṣe wà náà.
Irun ẹ̀gbọ́n gùn dé bíbá.
Àgùdẹ agé ni.
Ó gùn dé bíbá
Ìgbà tó pẹ́ 7 years la gé, òun ló sọ pé òun fẹ́ gé.
Ok, ẹ ṣe, ok, àwọn náà sọ pé àwọn fẹ́ gé àbí? Ẹ but ẹ baba Sam, ṣé ẹ ṣì máa padà gẹrun yín àbẹ́ ẹ fẹ́ gé?
Sá. Tó bá wù máa gé padà.
Tó bá wù yín?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti gùn dé wọn.
Tó bá ti gùn, ẹ gé padà àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀rọ̀ kìíní yẹn ṣe yé mi ni. Ewé yẹn ó lè máa ṣiṣẹ́ fún míì lọ́dọ̀ ẹlòmíì o, ṣùgbọ́n lọ́dọ̀ tí bàbá Sàámú o, tó bá ti fọwọ́ kàn nǹkan yẹn ló gbọ́dọ̀ ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ yẹn ti yé mi. So ń sìn báyìí, ṣé tẹ́ bá ti fẹ́ mọ́ lọ church, church wo ló wù yín kẹ́ mọ́ lọ, àbẹ́ẹ̀ láì kẹ́ mọ́ lọ church?
Mo like kí n máa lọ church.
Kí ló dé?
Torí mo máa ń ka Bible.
Tẹ́ bá ka Bible, kì í lẹ mọ́ kà ń bẹ̀?
Mo máa ń ka pé kí àwọn family mi pé kí wọ́n lówó.
Kí wọ́n lówó.
Bẹ́ẹ̀ni.
Ok, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé ewé tẹ̀yìn mọ́ fi lówó náà wà?
Bẹ́ẹ̀ni.
Ewé tẹ̀yìn bá já, èyàn ò fi lówó wà?
Bẹ́ẹ̀ni.
But irú ewé yẹn, ta ni mọ́ sọ kinní yẹn fún yín?
Ọlọ́run.
Ok, ọ̀rọ̀ yẹn ṣe yé mi ni. A jẹ́ pé Ọlọ́run gan ló lewé àtegbò. Baba Sam, ó yẹ wá gbàdúrà fún gbogbo wa báyìí, àwa tá a wá láti tá a wá, ẹ gbàdúrà fún mi.
Sá. Ẹ̀ní kú sọ́nà bí.
Àmín.
Iléeṣẹ́ yín àga.
Àmín.
Wọ́n ní jóná iléeṣẹ́ yín.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná.
Àwọn iléeṣẹ́ wọn ò ní jóná. Àmín. Àmín.
Ẹ máa máa lówó sí i.
Àmín.
O Jésù.
Ah, màmá máa lówó sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa lówó sí i. Èyí tó ti wà nílẹ̀ ó túbọ̀ máa pọ̀ sí ló sọ fún mi.
Ok, a jẹ́ pé tó bá ti fẹ́ sùn lálẹ́, àárín àwọn ẹ̀gbọ́n rẹ̀ ni mọ́ sùn.
Wọ́n máa ń sùn sórí bẹ́ẹ̀dì tiẹ̀ ni.
Òkè gangan ní títí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ bàbá like láti jẹ́ kó máa sùn lẹ́gbẹ̀ẹ́ àwọn.
Sá.
Ẹ like láti jẹ́ kó máa sùn lẹ́gbẹ̀ẹ́ yín.
Òun àti díẹ̀ náà jẹ́ bá sábà máa jẹun sùn gbà mí, tó bá wù mí, máa sùn sórí bẹ́ẹ̀dì ẹ̀.
But ìgbà tó bá sùn, tó ń bá sùn pẹ̀lú ìyá rẹ̀, ṣé ìyá rẹ̀ ò kí ń lálàá? Bá ń gbé máìkì fún mọ́mí ẹ̀, ṣé ẹ̀wà kí ń lálàá?
Ah, daddy, àlá tí mo máa lá ni pé aláìṣẹ́gun.
Náà mo ń sọ.
Sọ bẹ́ẹ̀ ni sà, aláìṣẹ́gun, torí oríṣiríṣi ìgbà tí mi ò wá tí mi ti bí alá oríṣiríṣi ọjọ́ lójú oorun, wọ́n ṣe gbá, wọ́n ṣe oríṣiríṣi ní wọ́n aláìgbà tí ó ti wá sí ìdílé wa, ah, ogun ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ nínú ayé mi gangan fún ara mi. Ah, ó ṣẹ́gun nínú ayé mi gangan fún ara mi sà. Ẹ wo sà, thank God, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní bàbá Sam.
Mo dúpẹ́, mo dúpẹ́, ẹ wo, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
Bọ̀.
Ọ̀yá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ, ọ̀yá ṣe láṣẹ pé bàbá
ṣe láṣẹ pé.
Ó ní kẹ́ ẹ polongo ògo òun. Ṣé wá rí irú àwọn ọmọ báyìí, wọn ì wọ́pọ̀ nílùú.
Yes, sir.
Mi sọ pé a lè rírú ẹ̀ náà láwọn ẹ̀yà kan nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n wọn ì sábà wọ́pọ̀. Ariwo tiẹ̀ la gbọ́ jù. Irú ẹ̀ náà tún lè wà ọṣẹ́ mọ̀ pé àìrìn jìnnà lèèyàn rábùkí ọ̀kẹ́rẹ́. Tẹ́ ẹ̀ bá rí jìnnà dáadáa, èèyàn ò rí oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n èmi ò tí ì fẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí rí. Ara àwọn ọmọ kan tó sọ pé wọ́n mọ́ kéwú, wọ́n kéwú sí ní ọwọ́ wá pé kinní kan, oríṣiríṣi ni àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n mo kí gbogbo wa o nílẹ̀ yìí àti ní diaspora. Ẹ jẹ́ kí n ṣàfihàn ojú ọ̀hún bàbá Sam kí gbogbo owó rí òun nìyẹn o. Wọ́n ẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 8 ni, ọmọ ọdún 8 ni wọ́n. Ẹbí wọn nínú August 28 ní 2017 lẹ́bí wọn. Wọ́n ti pé ọmọ ọdún 8 báyìí. Bàbá Sam, iṣẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú ní ayé yín o.
Àmín.
Iṣẹ́ Ọlọ́run máa tẹ̀síwájú ní ayé yín o.
Àmín.
Kí ni nǹkan tí ẹ like? Irú oúnjẹ wo lẹ máa ń jẹ tẹ like?
Iyán. Iyán.
Kí ló tẹ fi like yẹn?
Torí Àkúrẹ́ ni wọ́n bí mi sí.
Kí ló sọ?
Ó ní Àkúrẹ́ ló bí òun.
So inú daddy yín àti mummy yín, ta lẹ like jù?
Daddy àti mummy
Ní èwo lẹ like jù náà méjèèjì? Tábà tiẹ̀ ní kẹ́ mẹ́yọ kẹ́, èwo lẹ máa mú?
Àwọn méjèèjì.
Èwo lẹ máa mú? Èwo lẹ tiẹ̀ máa mú? Ok, ta ló máa ra nǹkan fún yín jù?
Mummy àti daddy.
Mummy àti daddy ni. Ṣùgbọ́n ta lẹ like mọ́ sùn sọ́dọ̀ rẹ̀ náà méjèèjì?
Mummy àti daddy.
Mummy àti daddy náà ni.
Bẹ́ẹ̀.
Ta ló ṣé wọ́n náà yín rí?
Rárá.
Ẹ daddy, kí ló tẹ̀ kí fi ń nà? Ẹ̀yin kò fẹ́ jẹ́ gbá. Ṣe pé tí bàbá bá ti bímọ tó jù lọ, bàbá ẹ̀ rẹ́rìn ni, ẹ bá gba máìkì lọ́wọ́ bàbá.
Ojú la máa fi ń bára wa wí. Ojú tí máa sì ṣojú báyìí, ó ti mọ̀ pé mi ìfẹ́ kan yẹn.
Bàbá.
Ó máa kún un bẹ́ẹ̀ ni.
Bàbá. Bàbá, kí nǹkan kan tiẹ̀ lọ gbé lọ́yọ̀, kẹ́kọ̀ọ́ á lọ wá bíi blálà kẹ́kọ̀ọ́ wá bò lórí.
Kí màá ní mo jẹ yóò kò sẹ́sẹ̀ tí mo ṣẹ̀ débẹ̀. Wọ́n ti jíṣẹ́ fún mi dáadáa.
Ok, ẹ̀yin gan ti mọ̀.
Wọ́n ti jíṣẹ́ fún mi dáadáa.
Ẹ mọ̀ pé Ẹ mọ̀ pé bàbá yín lọ.
Wọ́n lọ àjàjà, wọ́n tẹ̀ ti sọ pé ó máa ṣe jọ̀gbọ̀n, ó ń ṣe jọ̀gbọ̀n bó ṣe wà ẹ̀. Tó máa wà tá máa fi nà án, tá máa fi bá wí, ká ló má dẹ̀ sọ òdì sí.
Ẹ ti sọ fún yín.
Wọ́n máa
Sọ ẹ̀yin gan gbà pé bàbá yín ní mẹ́wẹ́lẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Wọ́n kí gbogbo àwọn ọmọ ṣe láṣẹ Èdùmàrè. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run tó ti ń ran bàbá Samuel lọ́wọ́ láti máa tú èèyàn sílẹ̀, Ọlọ́run yẹn yóò tún ọmọ fún wọn lágbára.
Àmín, àmín.
Ẹ̀mí ló rán ẹ wá, bàbá Samuel, ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára wọn tẹ̀sùn dé, láti túdé kúrò lára wọn tẹ̀sùn dé mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára wọn tẹ̀sùn dé. Ẹ̀mí ló rán yín wá láti túdé kúrò lára àwọn tí èṣù dè mọ́lẹ̀. Ṣé kí n kọ́ yín lórí yẹn, bàbá Sam? Ẹ like ẹ. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sù dé, láti túdé kúrò lára àwọn tẹ̀sù dé mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdé kúrò lára àwọn tẹ̀sù dé. Mo kí gbogbo wa, àmọ́ ọmọ ṣe o láṣẹ Èdùmàrè. Ẹ̀mí ló rán wa wá o, ẹ̀mí ló rán bàbá Sam wá láti túdè kúrò Lára àwọn tí èṣù ń dè mọ́lẹ̀. Abó mọ̀ wípé kéèyàn wà nílùú òyìnbó kọ́mọ́ rí ìwé ìgbélùú gbà láti bí ọdún bíi 10, èṣù dè mọ́lẹ̀ ni. Kéèyàn wà nílùú òyìnbó láti bí ọdún bíi 10, kọ́mọ̀ ní ẹyọ blọọkù ẹyọ kan ṣoṣo Nàìjíríà, pé ó ti ra blọọkù ẹyọ kan ṣoṣo rí, èṣù dè mọ́lẹ̀ ni o. Kéèyàn wà nílùú òyìnbó fún ọdún bíi 10, bó ṣe ń débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí ò mọ̀ wípé ẹ̀wọ̀n ló wà. Torí nílùú òyìnbó wọ́n fún wọn lórí ọ̀fẹ́ àti pè àti ọ̀pọ̀lọpọ̀ sì nímọ̀ pé inú ẹ̀wọ̀n ló wà. Ara àwọn tẹ́sù dè mọ́lẹ̀ nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà nílùú òyìnbó títí di bá ṣe ń sọ yìí, kókó wà Nàìjíríà gan, kó wà lóko bàbá rẹ̀, ó fẹ́ bẹ́tà. Ara àwọn tẹ́sù dè mọ́lẹ̀ nù. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà wà Nàìjíríà, ó ti lé ní ọmọ 50 ọdún, 50 years, kò níyàwó. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì gan ò lọ́kọ, ó ti lé 50 years. Torí ẹ̀ lọ́lọ́run ṣe rán yín wá láti wá tú ìdè kúrò lára àwọn tẹ́sù dè mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdè kúrò lára àwọn tẹ́sù dè. Bàbá Sam, láti túdè kúrò lára àwọn tẹ́sù dè mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdè kúrò lára àwọn tẹ́sù dè. Bàbá Sam, ẹ mọ̀ mọ̀ ṣe o, yóò mọ̀ dùn mọ́ yín, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá yín láṣẹ Èdùmàrè. Ọlọ́run ti fún lórí ọ̀fẹ́ báyìí, mo sì mọ̀ pé tó bá yá yóò tún mọ̀ dàgbàsókè sí ni, yóò mọ̀ dàgbàsókè sí ni. Ẹ̀yin náà wà ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Irú wọn bàbá Sàámù yìí ń sìn báyìí, àwọn èèyàn mọ̀ ríran ọ̀run dáadáa. Ẹ dákun bàbá Sàámù, ẹ ṣàdúrà fún mi náà, ẹ bá gbé máìkì ní ẹ lọ, ẹ já gbọ́ lẹ́nu wọn.
Ẹni kú sọ́nà bí èéfín.
Àkọ́kọ́ nu o, àmín o.
Máa ṣàṣeyọrí. Àwọn ọmọ yín máa ṣàṣeyọrí. Ẹni kú sọ́nà bí èéfín.
Àmín.
Òkè lókè lẹ̀ máa máa lọ.
Àmín. Gbogbo ẹ̀yin ọmọ ìyẹn, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ wà nílùú èbó, bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn mi tí ń bẹ nílùú èbó.
Ẹni kú sọ́nà bí èéfín. Wọ́n ní dìpọ̀tì yín wá sí Nàìjíríà. Ẹ máa gba owó ìgbélú yín. Tẹ́ bá ti ń wá ìgbélú yín, ẹ máa gbà ní USA.
Àmín, àmín. Mo wá fẹ́ kọ́ bá ń ṣàdúrà fẹ́ nìkan, mi ní dákọ rẹ̀, ṣùgbọ́n wà nílùú èbó bí mo ṣe ń sọ yìí, ó ti wà ń bẹ̀, kò rí tajé ṣe. Bí gbogbo èèyàn ṣe ń sọ pé ìlú èbó dùn, ìlú èbó dùn, ìlú èbó korò mọ́ ní tiẹ̀ ni, bá ń ṣàdúrà fún.
Ẹni kú sọ́nà bí èéfín. Ẹ máa máa rówó. Wọ́n ní dìpọ̀tì yín.
Àmín. Kọ́lọ́n wa bá mi ṣínà fún wọn, àwọn tí wọ́n ríṣẹ́ ṣe mọ́ nílùú òyìnbó. Ẹlòmíì ti há bàbá, ẹlòmíì wà ní òyìnbó ti há. Ẹ mọ̀ kan tó jẹ́ kọ́ há, tó bá kú gan bẹ́ẹ̀ ọ̀hún yẹn náà sìn sí, ó há pátápátá. Kéèyàn sì wà ní òyìnbó kó ní bọ̀ọ̀lì ló mọ̀ ọ́n pé bọ̀ọ̀lì gan ló mọ̀ sún jẹ l'Amẹ́ríkà. Bàbá bá mi ṣàdúrà fún wọn.
Ọ̀nà á là fún yín. Ẹni kú sọ́nà bí èéfín.
Àmín.
Ọ̀nà gidi á là fún yín.
Àmín. Bá mi sọ fáwọn kan náà, má bínú torí ètò yìí ti fẹ́ parí. Bá mi sọ fáwọn kan náà tán wà nílùú òyìnbó, especially àwọn obìnrin wọ́n wà nílùú òyìnbó tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ń làmìlaka kan dókè, ṣùgbọ́n wọ́n ń fèsì ìṣòro. Bá ń ṣàdúrà fún wọn náà.
Ẹni fèsì ìṣòro lágbára. Ẹni rógun wàhálà. Wọ́n ní kó wàhálà bò.
Àmín. Ẹ̀mí ló rán ẹ wá láti túdè kúrò lára àwọn tẹ̀sùdè, láti túdè kúrò lára àwọn tẹ̀sùdè mọ́lẹ̀. Ẹ̀mí ló rán ẹ wá láti túdè kúrò lára àwọn tẹ̀sùdè.
Renix Reshape Limited, ilé-iṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣé wá rí òògùn yìí káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn. Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054.
489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.
Ọ̀bàrà méjì, àwo ló ń ṣe. Àwo ìṣẹ̀ṣe làgbà, àwo. Ọláwọlé Aláwòdé, àwo ni o. Àwo ìṣẹ̀ṣe làgbà, àwo. Bẹ́ẹ̀ bára wo kẹyọ̀ máa wo. Àwo ìṣẹ̀ṣe làgbà, àwo.